Ká rọra ṣe o, iṣu ẹni bá ta ká dọwọ́ bò ó jẹ ló tọ́. Ojú la rí o, a ò rí ikùn ènìyàn rárá. Agogo lẹ́nu ká ṣọ́ra fún o, kó má bàa pani. Pàkúté ẹnu, pàkúté amẹ́ràn máa bọ́, páńpẹ́ tí ìjẹran ó lọ. Pàkúté ẹnu ayé ni, ká má dáràn ayé, ká má lùgbàdì ẹnu. Pàkúté ẹnu burú, pàkúté amẹ́ràn máa bọ́, páńpẹ́ tí ìjẹran ó lọ. Pàkúté ẹnu ayé ni, ká má dáràn ayé, ká má lùgbàdì ẹnu. Pàkúté ẹnu burú.
Ó ga ò, Dúpẹ́. Ṣé ilé yìí náà nìyí ni àbójú mi ń deceive mi?
Àìdí, ó ṣe máa ní ojú ẹ̀ ń deceive ẹ̀. Inú ilé mi náà ni, inú ilé tèmi àti ọkọ mi, olówó orí mi, alẹ́ nobody else, Adékúnlé tèmi nìkan. Gọ́gọ́ ti sọ létí wa. Yeah.
Sọ̀rọ̀ fún mi, sọ̀rọ̀ fún mi.
Kí lẹ tí gbẹ̀dẹ̀ wà lálẹ́ gbàgà. Hey! Ṣé o fẹ́ gbọ́ tuntun? Ọkọ mi ṣẹ̀ṣẹ̀ win multi-million naira contract. Sí ní.
Multi-million what?
Naira contract.
Ṣé wọ́n sí ilé ṣá?
Ẹ wà ní ló ń relax. Èmi fi ń gbéṣẹ́ Ọlọ́run ga lórí ọkọ mi ní mẹ́rin. Ẹ wẹ́wẹ́ dúró, ẹ jẹ́ ká sọ nǹkan mi. Inú tèmi kàn tiẹ̀ ń dùn ni. Àléyàn win contract.
Bẹ́ẹ̀ dúpẹ́ o. Ọlọ́run ṣeun gan o.
Ìwé ṣo tiẹ̀ wá rí abadúpẹ́ tòótọ́. Òun pé tẹ́lẹ̀, right from time ló ti máa ń promise wa tẹ́lẹ̀ pé tí ọkọ òun bá ti yí ìtòwó báyìí, òun máa ṣe shopping fún wa láàrin gbogbo Èkó yìí, anywhere tá a bá fẹ́.
Ìwọ kí n gbàgbé ọ̀rọ̀ àná rárá. Ọ̀rọ̀ àti secondary school days ló wá rántí ń sìn. Má worry, gbogbo ẹ̀ náà ṣìṣe ni. Alówó ọkọ mi ti dé sẹ́ bá wa yọ.
Mind you, má gbàgbé o, ṣùgbọ́n pé promise mi pé tí gangan bá ti sọ owó ọjà mi, ó máa bá mi fi kún, àbó ti gbàgbé.
Àìdí, agbára Ọlọ́run ká gbogbo ẹ̀. Èlò lówó náà tó fẹ́ fi kún business tọkọ mi ò lè fún ẹ.
Èmi ti ń lọ torí ìyá Síkírá, mo fẹ́ lọ gbowó ọjà mi lọ́wọ́ ẹ̀.
Owó ọjà ló fẹ́ gbà lọ́wọ́ ìyá Síkírá. Èlò náà lówó náà. Ẹ ju ẹrù láti bá mi ṣeré jàre.
Jẹ́ kí èmi náà máa lọ kí n sáré lọ ṣe irun mi. Ṣé ká máa lọ?
Ẹ tí a fẹ́ máa lọ nìyẹn kíákíá.
Ẹjọ́ wa kọ́ ṣe mọ̀ pé òun náà ló sáré pé wá pé ká máa lọ. Òṣè máa àdé má gbàgbé, ṣe mọ̀ kó sọ fún mi pé ó máa bá mi fi owó kún owó ọjà mi, àbó ti gbàgbé.
Fìyẹn lẹ̀.
Àtẹ̀mí náà o.
Wọ́n fìyẹn lẹ̀ jàre.
Ó dàbọ̀ rẹ̀.
Ẹ ṣáàjì wà ń lẹ ẹ bá lè dúró bá mi ṣeré díẹ̀ sí i náà. Àwọn ṣáṣíṣá. Ah, sweetheart, ó ti ají nìyẹn ni. Wọ́n jẹ́ sẹ́ lọ ṣe oúnjẹ.
Má ṣe ẹrẹ Dúpẹ́. Kí ni problem ẹ̀ náà? Mo rò pé ọmọ kan tó ní làákàyè ni ẹni o. Mo rò pé ọmọ kan tó ní làákàyè ni ẹni. Is it everybody tó bá sí báyìí ló máa sọ fún yín pé ọkọ ìwé ní contract kan? How much is the money? Ṣé contract mo win, ṣé wọ́n fún mi lówó pé kí n lọ́nà lé ní mọ́lẹ̀ kí n fi ṣiṣẹ́ ni?
Wo sweetheart, má jẹ́ ká borí Olúwa múra. Jẹ́ ká jẹ́ kàn wáyé gbọ́ pé Ọlọ́run ṣe wá lóore.
Ṣé o gbádùn ṣá? Gbogbo nǹkan tí mo sọ ẹ̀, ṣe ègún ni mò ń bẹ́ sọ lẹ́nu ni? Dáhùn. Àwọn tó ń kó mi báyìí tí wọ́n lọ yẹn ń sìn ín. Táwọn yẹn bá dé tàbí tí wọ́n bá gbé wọn lọ ṣe irun bì kan àbí wọ́n lọ ṣe nǹkan bì kan, wọ́n á máa lọ sọ fáwọn èèyàn wọn pé à kí ni kò báyìí ṣe ṣọ́ọ̀tì invite èèyàn wá pa mí nílé lórí èlò.
Sweetheart, kò sí kékeré owó. Owó olówó gan kọ́ ló máa.
Keep your comma. Má rí other side mi.
Má bínú. Mo mọ̀ pé nǹkan tí mo sọ yẹn wọ́n sọ rẹ̀. Má bínú, sweetheart.
Adá sí ni lọ́rùn obìnrin ọ̀dọ́gọ́. Ọkọ sí nílé ewúrẹ́ sọnù lábúlé.
Ọlọ́run jẹ́ kí lè kó bá mi o.
Adá sí ní lọ́rùn obìnrin ọ̀dọ́gọ́.
Àwọn ènìyàn dé tán sọ tó nǹkan tó máa lọ sọ.
Ó ní kán jẹ́
Ṣé iye táwọn ẹgbẹ́ mi kó dání nìyẹn àbí ṣé mo dé nílàkà ìṣá?
Kọ́lọ́run ó gbani lọ́wọ́ irú wọn.
Àwọn ilé mi háyà ọgbà náà bá ṣe máa kọ́lé tiwa.
Àfi kọ́lọ́run ó gbani lọ́wọ́ abo ẹlẹ́nu mímú bí abẹ́.
Sister mi, Ẹ wò, ẹ jẹ́ kí èmi sọ nǹkan fún yín o. Ṣé rí, gbogbo nǹkan ló lásìkò tiẹ̀ o. Àsìkò àti lọ́kọ ọ̀tọ̀, àsìkò àti ṣorí ọ̀tọ̀, àsìkò àti lọ sílé ìwé ọ̀tọ̀. Ẹ má da gbogbo ẹ̀ pọ̀ fún èmi o. Ọ̀rọ̀ school ọ̀hún gan tí mò ń lọ, a sì ń forí rọ à ń fọrùn rọ ní gbogbo òjọra wọn. Ẹ wá ní kémi lọ lọ́kọ. Torí tí bàbá mi àti ìyá mi tó bá yẹ pé wọ́n wà láyé ni, wọn ò ní sọ fún èmi pé kémi lọ lọ́kọ nídàá yìí o. Ah, kí ló dé? Ẹ fẹ́ ń pariwo lé mi lórí, kémi lọ lọ́kọ, kémi lọ lọ́kọ. Báwo lẹ ṣe expect kí n lọ́kọ nídàá at my age? Ibo lẹ ti ń gbọ́ pé ọmọ kékeré ara mi ó ní ọkọ nídà? Ẹ fẹ́ kí n ṣoríire ni. Ìwé tí mò ń kà kan, mi ò tí kà yọrí, mi ò tí kà débi kankan. Ẹ dẹ̀ ń pariwo kémi lọ lọ́kọ, kémi lọ lọ́kọ. Ẹ̀yin náà ṣe lọ lọ́kọ.
Ọ̀rọ̀ òṣìwò ló rò pé ó ń dùn lẹ́nu ẹ̀ tó ń sọ? Ọ̀rọ̀ wo ló dùn lẹ́nu ẹ̀ tó bá mi sọ? Mo ní kó lọ mú ọkọ wá. Gbogbo ìrìnranù ẹ, mo fẹ́ ṣe ìwé mi tán o, ẹ mo fẹ́ gba pálí kan o, mo fẹ́ gba pálí kan o. Òun náà dáńsìn gbogbo mo ti fẹ́ àlè, mo ti falẹ̀ ṣọkọ. Kí ni kókó sì ṣèbí létí dáàdì wá fi sílẹ̀ náà rè? Kí ni improvement tó wà bẹ́ẹ̀? Ṣèbájọ́ gbé ni ṣó fẹ́ ká dilé mọ́ṣú ni? Jọ̀ọ́, torí Ọlọ́run, àbúrò mi, mo fẹ́ kó gbọ́rọ̀ sí mi lẹ́nu, mo fẹ́ kó mú ọkọ wá, mo fẹ́ kó mú ọkọ wá. Ṣó gbọ́ ọkọ tí mo bẹ́ẹ̀ sọ?
Ẹ wo sister mi, ẹ jẹ́ kí n sọ fún yín. Ṣe rí, nígbà tó ní kálukú ń bọ̀ lé ayé ló yan kádàrá tiẹ̀. Ṣe rí, kádàrá tí yín ni wípé kẹ má kàwé, kẹ fi ọkọ, kẹ fi ṣe àlè, kẹ fi àlè, kẹ fi ṣọkọ. Èmi ò yan tèmi bẹ́ẹ̀ o. Èmi máa kàwé, máa kàyànrí kí n tó lọ́kọ.
Mo fẹ́ kó mú ọkọ wálé ni mo fẹ́, because mo fẹ́.
Mo ti gbọ́.
Yes, come in.
Òkò mi o, ó mọ́kọ wálé, kó mọ́kọ wálé.
Ẹ ká sùn.
Ẹ̀lẹ́, kíra yín, ẹ kíra yín.
Ṣé à ń bá yín jà?
Ẹ bá bá mi àti màá ti bá yín jà, àbúṣebùṣe kò kàn mí. Ṣé ní kò tó ń ṣẹlẹ̀ ń sìn ni pé kí n jókòó kẹ́ ẹ mọ̀ kẹ́ ẹ gbàlejò, ṣe fẹ́ gbọ́ tèmi, kẹ́ lè rojú mi dáadáa. Ṣé owó yóò ti tó san? No, mi kàn ń fẹ́ láti máa bí léèrè, ṣé owó ti tó san? Ṣé rí, ẹ má kí pọ́tò ń jẹ gbèsè tí dádì àti màmá yín jẹ tó jẹ bàbá mi kan tó kú. Ṣé rí, ìyẹn ti dí o. Ṣé wá rèé màá ti ń sìn táṣejọ lẹ̀pọ̀ yìí, ilẹ̀pẹ̀ mi àti ìgò fẹ́ pín báyìí, kóńtà àjọ sáìn kò sọ̀rọ̀ yẹn mọ́. Ṣẹgbọ́n tèmi, ó ròyìn yẹn fún mi. Ìwọ kínní wọlé ṣe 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 awáwíkáwí wọn ní ẹnu orí ọkùnrin báyìí fẹ́ ni. Mo gbọ́ pé wọ́n fẹ́ ọkọ Àlàbá, Àlàbá, ọkọ Àlàbá ní South Africa, àbí?
Wọ́n parọ́ mọ́ mi.
Ìwọ yóbóró yẹn, wọ́n ní wọ́n fẹ́ Ṣìftọ́pẹ́.
Èmi kọ́ o.
Irọ́ ni. Ó dà, kò burú mi báyẹn wá bí mi ò ní táì fún gbogbo yẹn. Ohun tí mo ní táì fún pé máa sanwó mi. Ẹ tẹra yín inú mo yín wò yín.
Ẹ fún wa ní ọ̀sẹ̀ 3, à á sanwó yín.
Mami.
Ẹ bá wa ṣe lọ́sẹ̀ 4 sá.
Ṣé o gbọ́ Barry White? O gbọ́ ohun tí Barry Black sọ? Ìwọ nọ́sẹ̀ 3, ọ̀nọ́sẹ̀ 4.
Ẹ nǹkan tó sọ yẹn náà ni.
Ok, ohun tí màámi dúdú wheelers ni màá sọ. Ọ̀sẹ̀ 4 yẹn ó jẹ́ one month, àbí? Máa fún ní one month yẹn kẹ́ fi sanwó wa. Tí ẹ bá sanwó yẹn, ah, á nínú fún yín ẹ̀ẹ́rìn tì ládùúgbò ẹlẹ́dàgbọ́. Tẹ́ ẹ bá wá sanwó yẹn, wàhálà inú á máa pín irun ajá. Abẹ́òkúta ni wà ìyẹn ìpínlẹ̀ bàbá mi àkọlé ṣe òkú yìí sí mi mẹ ẹ jẹ́ sọ sórí fún yín. Ilẹ̀ igan akọ́lá ni bàbá mi gbà lọ́wọ́ èèyàn kọ́ ni ẹni tó tá àgbàlẹ̀ yẹn lọ́wọ́ inú kú ni tẹ́yìn náà bàbá ìṣọ́ra èèyàn ń jòkun lówó iná máa pín irun ni.
Ṣé mo pàwọn náà kì í jẹ́wọ́?
Ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹ̀yẹ ẹ̀ ń jẹ gbèsè, gbèsè ọ̀bà yín jẹ bàbá mi kó tó kú ńkọ́? Ṣé mo bí léèrè yẹn? Ṣé wàá fẹ́ gbọ́? Ẹ mọ Uche àti Uche náà tó ń gbé sálẹ̀. Ẹ má jẹ́ tọ̀ yín, mo ti gbó ọdún márùn márùn lọ́wọ́ wọn. Ṣé ráwọn Ìgbò wọ́n sanwó kú? Mo ti gbó ọdún márùn márùn lọ́wọ́ wọn. Ọlọ́mọ yọ̀rọ̀ rí bùkún lọ́rọ̀ mi ni. ATM machine wọn, wọ́n kàn pọ̀ owó ni. Ó dàgbà tẹ ẹ tó bá mọ tí ó bá máa bì gọ̀rọ̀gọ̀rọ̀ ni. Wàá wí káwí last night mo wá bí lè rówó wọn náà yìí bú mi pé lórí burúkú Kamilu ó jogún ilé àjogún ilé nítorí òun ò ní kú mọ́, mo kú tí o. Ṣe gbọ́ bó bá robi sí mi, ó kú yòókù ẹlẹ́dàá mi.
Àwa kọ́ la sọ bẹ́ẹ̀ o.
Nàìjíríà ẹ ló mo tún ti ń lọ. Ẹ mọ ní tí wọn kọ fún yín torí bàbá Barrister ni. Ṣe ti gbọ́? Mo bá lọ tán kẹ mú bú kẹsẹ̀ bú ní náírà kẹ máa rí òun náà kò kàn mí bọ̀tí bá ti lè yọjú padà sẹ́yìn báyìí fún yín, kẹ bá ń gbọ́ bí ewúrẹ́ bá fojú ẹ̀yìn á fẹ́ pè fún Ẹ mi ni.
Ọmọ dádì, ọmọ dádì. Ṣó tán sí?
Ṣótọ́ yìí náà, ṣótọ́ yìí náà, ṣótọ́ yìí náà, òun náà ti fẹ́ dà wá síta yẹn. Ṣé kò ń ṣe ìlú ẹ̀kẹ́ máa ṣojúṣe yín gẹ́gẹ́ bí
Mo ní mo sọ pé mi ò lórí ọkọ. Mo ní kí wọn ní ọmọ kan títí ẹ wá.
Èmi náà ò tí ì lórí ọkọ sí, ó tán. Èmi náà ò tí ì lórí ọkọ, kó tiẹ̀ máa bọ̀ kọ́ dà wá síta kó ní kálukú kó fáyín wí ara rẹ̀.
Àbúrò mi, ǹlẹ́, báwo ni baálé ẹ̀ ń kọ́?
Ó wà nílé.
Ọmọ yín dà?
Ẹ expect àti bá Mariam lẹ́ńtà mi, ó ti lọ school.
Olúwa bá mi fàbọ̀ ẹ̀ bò ó.
Báwo lọjà yín, àǹtí
À ń yí mọ́ra wọn, mo dẹ̀ mọ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run àdọ́gba. Bàbá mi.
My sister.
Ẹ káàsán.
Ẹ lẹ́ wà.
Ẹ ǹlẹ́ o, ẹ ṣe gan, ẹ kú tọ́jú wa.
Ọlọ́run bá ní. Ìmúra yìí yàtọ̀ lé ní o.
Ní ká dìdí ẹ̀ jáde ni.
Ìrẹ̀ ẹ̀sùn tó fún mi, àbí iṣẹ́ ẹ̀ lọ́sọ̀rọ̀ boyfriend yìí?
Boyfriend. Ṣé o gbọ́ kọ ẹ?
No.
Ẹ máa lè pààyàn lẹ́rìn
o. Wo bí àti ṣe rí kó wọ́n dùn gan bàjẹ́ bàjẹ́. No, I go anyway.
Tèmi àti ẹ bá lọ, ọmọ lè kọ́kọ́ pè mí.
No, my one is my one. Ṣé wàá pa?
Mo wà pa yí mọ́.
Ó ti dá lásìkò tẹ wáyé.
Ẹ̀hẹ́n, ṣé kò sí?
Mo ṣe wo bá ṣe máa dọ́dọ̀ ẹ̀jẹ̀ tẹ́lẹ̀ ní, but àsìkò tẹ wáyé náà mo like ẹ bẹ́ẹ̀. Anyway náà, ẹ̀yin náà ti ṣe tó ṣe púpọ̀ gidi gan tẹ́lẹ̀ máa ń ṣàdúrà gbogbo àdúrà náà dẹ́gbà.
Ah, Ọlọ́run dúpẹ́ o.
Àwọn àgbàlagbà máa ń sọ̀rọ̀ kan wá ní onírú àwọn èèyàn tó lè ṣàdúrà fún àwọn ní kíákíá tó máa gbà. Tí òbí bá ṣàdúrà fún wọn, àdúrà máa ń sábà gbà ní kíákíá. Bákan náà olólùfẹ́ méjì tó bá ṣàdúrà fún wọn, gbogbo àgbà mi tí n bá jókòó tí n bá ronú bíbá ìyàwó mi àní lóun ru ọmọkùnrin yìí, nǹkan tí ò tó yìí tí wọ́n rò pé kò tó yìí, ó sì máa tó máa ṣẹ́kù, wọ́n máa ṣẹ́kù láì mọ̀ pé kíákíá báyìí ni Ọlọ́run máa tètè wá ṣe nǹkan náà bọ̀ wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọlọ́run ṣe.
Èmi tẹ̀ ṣe ronú bí ṣe máa dọ́dọ̀ ẹ̀ tẹ́tẹ́lẹ̀ ni bẹ́ẹ̀ ṣe wá wáyé náà ó dá ẹ lọ lẹ́yìn àbí?
Ah, èmi ò lọ lé ní, mo wá fara mọ́ yín ni.
Ó dá báyìí, so rà kó ṣe gbẹ lọ́la torí mo jẹ́ àlọ́ bí kan sí. Ó jẹ́ kí n mọ kí ni bill school fees ọmọ yẹn, then àwọn nǹkan mẹ́tò bá need ní school, bóyá aṣọ ní àbí ìwé àbí gbogbo tó bá ṣàkóso àjẹ́ kí n gbọ́ kò tí yẹn sìn. Ẹ̀yìn nígbà tí mo wá sí shop last time, bí wọ́n ṣe bá mi láìkẹ́ mi láìkẹ́ ara tó bẹ́ẹ̀ ti dúró jù, mo dẹ̀ láwọn tẹ́jọ́ wà lẹ́gbẹ̀ẹ́ ara yín, mo rí bí ọ̀dọ̀ wọn ṣe rí kò yẹ yín sìn. Ìrọ̀rùn bí òun ni ìrọ̀rùn ẹyẹ. At times ẹ bá ní nǹkan míì tí ò bá sí lọ́wọ́ ṣe yín sìn, tí owó bá ṣì wà lọ́wọ́ yín, ẹ sì lè yá yẹn lò náà pẹ́ẹ́nì dídá tí máa jẹ́ kí mo sọ fún wọn máa mú ẹni tó bá ṣe ọ̀dọ́ tiẹ̀ àmúwá wọn máa bá yẹn extend àwọn ẹ̀hẹ́n ṣó ti yín sìn, so máa fún yín lówó tẹ́ máa fi rọjà síbẹ̀.
Ẹ máa fi owó kún owó ọjà mi. Ah, àṣírí yín ò ní tú, àṣírí yín máa máa bò títí láéláé ni. Ẹ ní pawó sájàdí àpò, èṣù tí ń ya ọkọ àti ìyàwó kò ní lé yín.
Àmín o.
Ọlọ́run ọba máa bá yín gbé ni látàárọ̀ títí dọjọ́ alẹ́ yín.
Àmín. Àmín.
Ikú ò mà ní pa yín, bẹ́ẹ̀ ni àrùn ní gbé yín dé. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ jẹ́ kí mi ti máa mo ń torí mo lọ bí kan sí.
Ẹ ṣé.
Ti máa lọ.
Ẹ má pè mí wà bí ìdọ̀là.
Kí ni ẹ máa wò.
Ṣé kó mọ ẹ tún jáde ni?
Bí ẹ̀yẹ ń dá lóhùn.
Kò lọ bí kankan, àǹtí mi.
Ẹ lè kúra kó tẹ̀lé wọn lọ, kẹfẹ́ mi ní kọ sílẹ̀ ńlé.
Ara ẹ̀ náà ló máa ní kí n jáde kí n máa lọ sí ẹ ọmọ pé wọ́n tẹ̀lé pé wá mo lọ party, mo ní bí àpàlọ́ kan tí mo lọ, mi ò ní club house tí mo lọ kò yẹn sìn. So ó mọ̀ pé tí bá ti gbọ́ bí tí kíní máa ti yọjú.
Owó.
Ẹ ó ti mọ̀ pé dandan nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
I love you. Is that what you want? Ah, that's okay. So, bá mi ṣe oúnjẹ tó dáa fún sister.
Alọ́mọkọ. Ẹ ṣé.
Then kí lórúkọ kíní ẹ̀fọ́ kan tó ra ẹ̀ẹ́dẹ́ka ẹ̀kọ́?
Ṣé
Not ugu, go and buy it for me, that's what I want.
Òun ti fẹ́ fún mi stress
Tí ẹ bá jẹ́ ló máa tutù ní. Lọ́ra lọ́ra, I love that like ọbẹ̀ yẹn gan.
Stress fẹ́ fún ẹ̀ka ikàn.
Òun ní kò mi Mi máa tí màá sọ tani kò tún stress ẹ̀.
Mo ti gbọ́. Mi ní fẹ́ dé sínú ẹ̀ o, mi ní fẹ́ dé sínú ẹ̀ o. Mo ti gbọ́ jàre, ẹ má dá lóhùn àǹtí mi, bóyá má fún mi wàhálà nìyẹn.
Nítọ́kọ̀ ẹ̀ bá fẹ́ ni kò Orí bó ṣe pọ́n ilé ìsìn.
Ṣé ẹ ní o tún bẹ̀rẹ̀?
Mo máa
Àǹtí mi, kí ló ń ṣe yín gan-an? Kí ló tí ì ṣe? Àlówó wà lọ́wọ́ ọkọ mi. In fact, ṣé bùkátà la ni ẹ bá ń gbèlú láyà? Ó máa fún yín, máa ṣe fún yín. Owó gidi wà lọ́wọ́ ẹ.
Dúpẹ́ ẹ́ mọ́mọ́ máa ṣe báyìí sọ̀rọ̀ fáwọn aráàta. Owó wà lọ́wọ́ ọkọ ẹ̀kan wá bẹ́ẹ̀ nu lẹ́ni tó yẹ pé mo kàn wá bí jẹ́jẹ́ wá kí yín ni, mi ò béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀. Ó dè wá láti inú ẹ̀ láti ṣoore fún àwọn ọmọ mi àti fẹ́mi náà. Jọ kó fún mi inú tó fẹ́ fún mi ẹ̀ náà kí yẹn kí tẹ̀ ṣìgbà yẹn ná sọ́wọ́. Tí bá wá padà wá ń jọ mi, màá wá béèrè nǹkan tí bá fẹ́.
Àǹtí mi, ẹ ṣe wá ń sọ̀rọ̀ báyìí. Ṣe bóun ló ní òkè o, mo fẹ́ ṣe nǹkan báyìí fún yín, ẹ̀yin kọ́ lẹ fẹ́ ní ara yín béèrè bó nísìn ẹ kó ṣètò fẹ́ ṣe fún ẹ̀yin ò tí ì béèrè tẹ fẹ́ lọ́wọ́ ẹ̀ náà.
Ẹ jẹ́ kó ìṣe ti inú ẹ̀ fún mi ná, tí bá wá padà wá màá lè béèrè tèmi.
Mo ti gbọ́, àmọ́ owó yìí wà, ẹ bá wa ná sí i.
Kò sí wàhálà, ẹ̀mí kò gbàdúrà sọ̀rọ̀ wà ní pé kọ́wọ́ ẹ̀ túbọ̀ máa jí sówó, kọ́wọ́ ẹ̀ máa jí sọ́lá o, ọkọ àti ìyàwó kẹ́kọ̀ọ́jọ́ wà títí dọjọ́ alẹ́.
Obìnrin ọ̀dọ́ Ọkọ sí nílé ewúrẹ́ sọnù lábúlé. Adásíní lọ́rùn obìnrin ọ̀dọ́ gan.
Lé wa iná ni landlord ń pariwo mọ́ wa. Kò síbi tá a ti fẹ́ rówó òun la ṣe ti pé ká kó kúrò lé, tá a bá kó kúrò lé tí ò bá rí wa, tá a tilẹ̀kùn pa, á sì fi wálẹ̀ for meantime nà.
Nítorí ó jẹ́ landlord lówó lẹ ṣe fẹ́ sá kúrò lé. Ìgbà onímọ̀ kò ṣaláì nìkú. Ìgbó lè ní sanwó lé ìgàn pàápàá náà ẹ́.
Ẹ wò àǹtí, ẹ̀yà jẹ́ ká tètè máa sá lọ báyìí. Kò síbi tá a ti fẹ́ rówó lé san. Landlord wa ìkẹ̀dẹ̀rẹ̀ olórí burúkú ni, olórí líle ló bá débi báyìí tí tó bá bá wa, ó lè bẹ̀rù wa dànù. Ewu àǹtí mi, ẹ jẹ́ ká máa lọ.
Ibo lẹ fẹ́ máa lọ sí?
Ibi tá a bá tiẹ̀ rí ni.
Ká tiẹ̀ sí kúrò bíbá iná.
Ẹ jókòó náà, in fact nǹkan mi mo bá wá, ẹ jókòó, ẹ jẹ́ ká sọ̀rọ̀ yìí náà.
Tọ́ bá gbọ́ pé mo gbọ́ ẹ̀sùn jẹ àyà wọn ajá. Ayé wọlé lọ. Kí ló dé dẹrù? Lórí omi lọ ṣe dẹrù.
Irọ́ o, ẹnìkan.
Wàhálà tẹ́ ẹ bá lọ ẹ̀yìn dé. Ẹ fẹ́ wọn bá ń ṣeré ni. Ẹ dá mi lóhùn. Ok, anyway, ẹ ní problem. Problem tẹkàn ní ni pé kẹ́ fún mi ní owó mi. Láti sòsè ẹ kúlé là kí ẹ tó bá wà nílé. Àbí? Á fa owó mi dà. Torí ẹni kí n fún yín ní one month. One month yẹn ti wá pé wọ́n á fi extra 3 days sí. Bóyá ṣe wá pé yìí, èmi náà fẹ́ gbómi péré péré. Ẹ ti gbọ́?
Owó tá Owó wa ọ̀n kò bọ̀ ni.
Ti ṣe ìyọnu. Sórí tí n bá gbẹ́ ẹ létí, wọ́n máa gbóhùn rígìtò ni, rígìtò fẹ́ lánàá wọ́n máa gbọ́. Ṣé ìyọnu?
Ẹni sùúrù, ẹni sùúrù.
Ṣé ìyọnu?
Ẹni sùúrù ọba ṣé landlord náà rè? Ẹni sùúrù ọba landlord àbí bọ̀dá landlord máa pè mí. Ẹ ṣàrí mi lórí ìdúró, ẹ tiẹ̀ fi ọ̀rọ̀ yẹn fi wò èmi ná.
Ẹ jọ̀ọ́ torí tọ́ lọ, ẹ má bínú. Wọ́n ní ẹ̀bẹ̀ la máa ń bẹ òṣìkà. Ta ló sọ̀rọ̀ sí?
Ọ̀rẹ́ mi.
Èmi ni mò ń sọ̀rọ̀. Mo dúpẹ́.
Ẹ̀yin ni?
Yes.
Wà lẹ́tẹ̀lẹ̀ màá mi mọ̀ pé ẹ̀yin sọ̀rọ̀. Ṣé rí ọ̀bọ tó fi hangi mo rò pé ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ àṣẹ yìí ni? Ẹ sọ̀rọ̀ kí n gbọ́.
Ẹ jọ̀ọ́ nítorí ti Ọlọ́run, ṣé ń gbọ́? Èmi ni Omidan Dúpẹ́, aya Adékúnlé Àkànjí. Ah, kí ló dé? Wọ́n náà wọ́n jẹ́ lówó lóòótọ́, bó ẹ ní láti kọ́ wọn láyà jẹ tó tó yìí nà ó. Kí ló dé? Kí ló fa ọgbẹ́lẹ̀ yìí? Ẹ jọ̀ọ́ ẹ má bínú sà, ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú. Ṣé rí lóòótọ́ mi ò kó ọ̀kan débi báyìí bí ṣe wà yìí.
Fine.
Ó wà ní mọ́tò mi ń sàlẹ̀, but owó tó wà ní mọ́tò mi lè má tó ìtàn jẹ yín.
Fine.
Àmọ́ mo ṣe ìlérí kan fún yín lẹ́yìn wípé ẹ fún wọn ní.
Area. Ṣé nígbà tẹ́ máa bèrè ọ̀rọ̀ orí màámi wà láì mọ̀ pé máa jèrè yín ni. Nígbà tẹ́ máa hẹ́ǹdì ẹ̀ mo rí pé mi lè jèrè yín. Nígbà tẹ́ bèrè ọ̀rọ̀ yín ẹ̀ mo dúpẹ́ ẹ̀mí mo dúpẹ́ o, ìyàwó kíní kan Adékúnlé o, kí ló kàn mí tí yóò lè jọ mí lójú pàtẹ́yìn dáwákà kí wọ́n á ní kí bá sọ ṣe tí bọ́sọ̀ bá mú máìkì mi báyìí bá wá sílẹ̀ bá Ọpẹ́yẹmí bá Báràká bá Àlíyà bá whatever kí n tí wọ́n ní kí ni tí ẹ dá mi lóhùn. Ṣé rí tẹ́ bá lè dá sí ẹni bá bẹ̀rù mi pé kí n má gbómi lé ní wà lẹ́tọ̀ wà lẹ́tọ̀ sọmọ sílá wà láì ó tó wọn aṣọ́kú ni 7 days ṣọ́kú straight láàárín ìjọ ìkàkà fún mi lówó mi ẹ̀yin mo bá náà rọ̀ o èyí tẹ́lẹ̀ pé màá mi wá ká bẹ̀ mí gbogbo ilé ìtọ́kọ̀jọ yìí ìrìn ọ̀la ẹ̀wọ̀n ẹ̀yin náà mọ̀ mi èmi òun jẹ́ anybody fún mi lówó mi báyìí báyìí àwọn eruku gbọ́n ta o ẹ̀ forí fọ́gò forí fọ́ àtọ́là.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, kò tó yìí. Ṣe rí mọ́tò tó wà ní ẹnu géètì nísàlẹ̀ jeep yẹn, Montero yẹn, kọ́kọ́rọ́ ẹ̀rì èyí mo gbé wá, mi ò mind láti ṣe collateral. Ṣé ń gbọ́? Ṣé rí àníṣe lọ́ọ̀túnla mi kò fẹ́ dọ́là ni o, àmọ́ ní ọ̀túnla lọ́ọ̀túnla ìṣe owó yẹn á kàn yín lára.
Ok, jeep tó wà sálẹ̀ yẹn lẹ gbé wá, Montero àbí?
Bí mo ní sà.
Ẹ lẹ block ẹnu gate mẹgbẹ́ mọ́tò wọlé mi ráyè wọlé bàbá tó bí mi lọ́mọ. Lẹ wá proud lẹ yọ kọ́kọ́rọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ní ṣe wedding kẹ́hìn pé jẹ́ kó rí ọwọ́ ẹ lẹ wá ṣọwọ́ ẹ mọ tí mo gbé wá ẹ dá mi lóhùn. Ṣé ọ̀túnla lẹ́fẹ̀ẹ́ kí n fún yín dà? Ọ̀túnla, ọ̀túnla. Ẹ bá mi ẹ dájọ́ ara yín fún ara yín tó bá yẹ lẹ́yìn ọ̀túnla yẹn kí ni kí n ṣe?
Ṣẹ́rí tí ẹ bá dé lọ́túnla yẹn tí ẹ bá bá owó yín lẹ̀, ṣé ẹ wo gbogbo àyíká lè gbogbo ẹrù tó wà lé yìí pátápátá títí kan aṣọ tó wọ̀ sára yìí. Ẹ sì ṣe kẹ́ lù ń gbàǹjo.
Kí n lù ń gbàǹjo? Mi wà ní ṣe bẹ́ẹ̀. Èmi ò kì í ṣe àbókí tó ń ta èrò lójú irin ìyẹn ní PWD àbí lájẹgúnlẹ̀ àbí ṣógúnlẹ̀ náà pè èmi ò ní tẹ́ fún yẹn. Ọmọ tí n bá débí tí mi ìrówó mi gbà àwà láìtàlẹ́sìmọ̀sílà mo sì fọlọ́run ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan sí wàláì ẹ̀ ṣọ́kù ni àjàkílẹ̀ tí rì ẹ ibi mo wà mo ń fi àṣẹ bá yín lò pọ̀ ni. So kí n sọ pé ọ̀tún la bá yá bì. Ẹ dúpẹ́ lọ́wọ́ mọ́mí Kádíjà tó bá dọ̀tún la yẹn tí n bá débí tí a pé ọ̀rọ̀ owó yẹn sọ ẹ bẹ̀rẹ̀ sí máa lọ print obituary everybody. Màá pè ọ̀bọ ní ajá, màá pè ọ̀bọ ní pósí kan fún pósí mẹ́rin. Ẹ mọ́ tá máa fi ṣe. Mo ti ń lọ. Tẹ bá rò pé mi ní délé wà láì máa délé ẹ mẹ́rẹ̀ẹ́ta ẹ sọ mi pé safe journey. Ẹ sọ bẹ́ẹ̀.
Safe journey, sir.
And you too, thank you.
Thank you, sir.
Ẹ wọ́n jẹ́ ká máa lọ.
Ní sùúrù, ṣé Wèrè tẹ́ ẹ pè ní landlord yín rèé.
Kò má gbọ́dọ̀ gbọ́, kò má gbọ́dọ̀ gbọ́, inú ẹ̀ máa le.
Ó máa létí ẹ̀yìn o, ó máa létí ẹ̀yìn o.
Owó lè wá pa wá síbí báyìí o.
Mo ti gbọ́, ẹ má bínú. Anyway, ṣùgbọ́n tó ṣẹlẹ̀ ẹ́, èmi ti máa ń sọ fún ẹ tipẹ́, mo ní o máa kó wàhálà ayé ẹ, máa kó bọ̀ lọ́dọ̀ ọkọ mi sẹ́, kó bùkátà kó wá kún sí wa. Ọkọ mi láyà gbé á ṣe fún ẹ, á kí ló ń ṣe ganan?
Easy fún mi láti wá bọ́kọ ẹ̀. Ìwọ náà gba owó ti ṣojú wọn náà sí wa, mo bó ṣe máa bá mi sọ fún wọn jọ tó Ọlọ́run jọ.
Ẹ má kúnlẹ̀ fún ọ̀rẹ́ mi wá. Ó mọ nǹkan tí n bá délé ní alẹ́ yìí, màá bá sọ, àmọ́ à ń jáde ní àárọ̀ ọ̀la. Wo, tó bá di 6 o'clock lọ́la, láago 6, definitely àti máa pàṣẹ òun àti wà nílé. Ṣáà máa bọ̀.
Ọ̀rẹ́ mi ṣe á dà fún ẹ lóun á ràn ẹ́ lọ́wọ́.
Kò tọ́pẹ́ lẹ wá ń làágùn tó yẹ lórí pé kí
Ṣé ọ̀rẹ́ mi? Nǹkan tí mo fẹ́.
Adásí ní lọ́rùn obìnrin ọ̀dọ́gọ́, ọkọ̀ sílé ewúrẹ́ sọnù lábúlé, oníkọjẹ́ kọ́kọ́ ń dé. Kọlọ́run ó gbà ní lọ́wọ́ ààbò ẹlẹ́nu mímú bí abẹ́. Ṣé àrí mi yàtọ̀ sínú rẹ̀ ká lè mọ̀ pa ní àròyé ẹjọ́ káyé ọ̀pọ̀ aláǹgbá dànù délẹ̀ èwo la mọ̀ tínú.
Àǹtí Dòwú. Ẹ lọ gba owó yẹn. Ẹ kó fún landlord ní. Ẹ san fún tó bá di next week. No, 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 no. Ẹ má worry, màá ní kókó ń pè yín. Màá fún yín ní balance tó kù, ẹ máa lọ fún. Ẹ lọ gba ẹlẹ́kẹ̀ẹ́ kó fún náà pé kó jọ kó ṣe sùúrù fún yín. And I'm sure tí a bá tẹ̀ ti fún lélẹ̀ náà, òun náà ní pariwo lẹ́yìn lórí mọ́.
Ẹ wo, ẹ ṣe gan.
Ẹ má ẹ wò kó tọ́pẹ́ dídẹ dídẹ.
Ẹ wo, tí bá ní kí n máa ṣàdúrà nǹkan mi lè lọ bọ́ lẹ́nu.
Ẹ má worry ṣe wọ́ ṣe all right.
Ẹ ṣé, ó ṣé ọ̀rẹ́ mi.
Kò tọ́pọ̀ ọ̀rẹ́ mi, àkúndúpẹ́ ara ẹni.
Ẹ ti lọ gbà ń sìn ṣe wé kẹ́kọ̀ọ́ lọ fún wọn.
Ó ṣé dúpẹ́, ó ṣé.
Ẹ ṣe.
Máa kọ́ ilé tẹ̀sán.
Okay.
Ṣó tí náà ní àìdè? Máa rí ara later.
Jẹ́ pé kí n máa lọ kọ́ lọ.
Sweetheart, ṣe pé mi ò like ilé táwọn boys ń ṣe sí ṣọ́ọ̀pù yẹn rárá, mi ò like ẹ̀ rárá.
Yes. Owó nìyẹn bẹ́ẹ̀.
Ṣọ́ọ̀fù tọkọ yẹn náà.
Ẹ whose fault is that? Ìwọ kọ́ ló mú èèyàn tó bẹ́ẹ̀ ṣe lọ síbẹ̀ ni.
Wo, kò matter, at least ìwọ lọkọ mi, ìwọ la dé orí mi. Ó yẹ kó lè bá máa inspect nǹkan tó bá ṣe ní ṣọ́ọ̀pù.
O kò máa fi ṣẹ́tọ̀ lọ mi sílẹ̀, máa expect yẹn.
Kò lè bá yẹn sọ̀rọ̀.
Ó tọ́ náà. Ẹni ó yẹ à ó sá ṣé torí ọ̀rẹ́ ó máa sá máa kò sí.
Kí ni? Adékúnlé tèmi nìkan, Àkànjí mi. Irọ́ irọ́ o. Ọ̀dọ̀ àìdí mo wà. Wo, mi ò ní pẹ́ délé. Bó lè bá mi yàgbé Mariam jọ nítorí Ọlọ́run. Okay. Love you too there. Mwah. Love you, bye. Take care.
Ó ga fún ẹ dúpẹ́. Ọlọ́run ò ní ṣe é lábọ́kọ kú.
Ẹ̀yin lẹ mọ̀, ẹ ṣé, ẹ pè mí ní Ruth.
Wo tùmí nínú.
Yes, dear.
Mo fẹ́ kó bá mi dúpẹ́ lọ́wọ́ mo dúpẹ́ gidigidi fún oore tó ṣe nínú ayé mi àtàbúrò mi. Ní ìtòjókòó tó ń tọ́ gbogbo ojú tó ń tọ́ ọgbọ ẹnu yìí. Ìtàlà bá ti máa ṣe gbogbo ẹ. Lálọ́dún bá ti dẹ́rù wa síta.
Ah, Dúpẹ́, ẹ máa ṣe gan. Ah, ọ̀nkú máa ṣe lánìhún. Ah, wọn ò ní ṣánkú.
Àmín.
Wọn ò ní ṣorí burúkú.
Àmín.
Tí wọn ò ní bàjẹ́. Wọn ò ní ṣánkú.
Àmín. Àmín.
Má jẹ́ kí n ṣàdúrà mọ́ kí pé má lọ bọ́ sí i.
Ó better, ó better.
Ah, wọ́n ṣe o, wọ́n ṣe gan.
What are friends for? Kí la wà fúnra wa fún? Ká máa ran wa lọ́wọ́ náà ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kí ló wá ní kó wá dúpẹ́ lọ́wọ́ mi fún?
Àmọ́ ṣùgbọ́n in fact mi ì mọ bí ṣe fẹ́ pè.
Ó ṣe, ó ṣe, wọ́n ti ṣoore títí ẹ. Ṣé wàá fẹ́ gbọ́ ọ̀rẹ́ mi, èmi náà ní ìdòrí. Bóyá kí n kúkú fi ìwà àtọkọ ẹ ṣe chairman and chairperson of the day. Mo tún lè prepare bí award, àbí?
Pàtí wo nìyẹn?
Birthday, of course. Ṣé bá jọ plan ẹ̀ ní o dẹ̀ tún ní kí ni mo fẹ́ ṣe? Irú question wo nìyẹn?
Ah, mi ò rántí mọ́, má bínú.
Ṣé pé ẹ ló fẹ́ sọ ọ̀rẹ́ mi ẹ́? Níbo là ń lọ? Àníbi tá à ń lọ. Ṣé pé chairman and chairperson of the day? No problem, èmi wá gbé.
Ọ̀rẹ́ mi, ó máa bò mí láṣìírí kan. Ṣé o mọ̀ pé tójú bá ti ọ̀rẹ́ èèyàn kan, gbogbo ọ̀rẹ́ lójú tì. Tójú bá tì mí, gbogbo wa lójú tì. Sórí owó eléré tó fẹ́ wá ṣe lójú ẹ, mi ò tí ì rí san. Mo dẹ̀ sì fẹ́ make àwọn moves kankan.
Tú mi nínú. Ṣé wípé bó ṣe ń pariwo káàkiri àdúgbò, káàkiri gbogbo ìlú tó ń pín IV, ó dẹ̀ ti kọ orúkọ eléré sórí IV.
O ò tí ì sanwó eléré, o ò tí ì sí mi lọ́wọ́. Ah, ó kù díẹ̀ káàtó fún ẹ.
Ẹ̀kọ́ kí nìyẹn kọ wa? Mo ti print orúkọ eléré, apẹmọ́nulá àsènù làṣà, ṣé bó kọ ẹ mọ́lẹ́mọ́ lọ? Mo pe eléré, mi ò ṣe bó lérè náà ni ṣe máa pè. Ìtọ́nà ọmọ yẹn ni pé kò help mi kójú má bàa tì mí. Wọ́n dẹ̀ ní pé ojú tara ilé mi, ojú òtí bá bá ńlá rọ̀ ni. Tójú bá ti ara ilé ẹ̀ wọ́n gbọ́ngàn lójú tì, kẹ́ ẹ bò mí láṣìírí kó bá mi sọ fọ́kọ ẹ̀.
Máa sọ lọ.
Dínkà òde dúró sẹ́gbẹ́ kan, ṣáà ti ṣorí tiẹ̀ fún ẹ, jẹ́ kó ṣe tèmi náà fún mi, òde má dúró ní dúró olùdènà.
Ẹ máa ṣàlàyé.
Ah, ọ̀rẹ́ mi.
Wo, ọ̀rọ̀ ẹ yé mi, ojú rẹ̀ ní ti gbogbo wa o. Well, ṣé pé kí n ṣáà ti fún ẹ lówó fún eléré kò lè fi kún patí kékeré ni. Ṣé ìyẹn báyìí bíntín ní níwájú Olúwa? Máa sọ fọ́kọ mi, àá dẹ̀ fún ẹ lówó yẹn.
Ó ṣe kúkú fún mi ní direct line wọn kí n pè wọ́n.
Tùmínú, ó dẹ̀ pé o ò wà alright rárá, ó fẹ́ rẹ̀ ẹ́ díẹ̀. Kí n fẹ́ nọ́mbà ọkọ mi, Àkànjí mi, Adékúnlé mi, ah, wo.
Àdúró ọ̀rẹ́, ṣé bí nǹkan ọ̀rẹ́ mi, nǹkan mi ni.
O different wà nínú ẹ̀.
Ọkọ sí nílé ewúrẹ́
Ṣé tí bá ní nǹkan tèmi ni tí gbogbo àwọn ọ̀rẹ́ wa ló ṣe máa ń sọ, kì í ṣe bíi ti Adékúnlé Àkànjí mi.
Adásí ní lọ́rùn obìnrin ọ̀dọ́ gọ́.
Mi ò fi ọkọ mi ṣeré.
Èmi ò mọ̀ pálá wà ń bẹ̀ ẹ̀ tí ókè ìjọ ṣé màá rí gbà.
Àfi kọ́lọ́run ó gbani lọ́wọ́ irú wọn.
Yeah.
Ó ṣàmọ̀ ọ̀rẹ́ mi tù mí nínú.
Ọ̀rẹ́ ẹ̀?
Ó fẹ́ ṣe birthday ẹ̀.
Mi ò gbọ́ ọ.
Mo ṣáà sọ fún ẹ pé tù mí nínú fẹ́ ṣe birthday náà.
You didn't tell me.
Mi ò ti gbàgbé.
Ọkàn ẹ lọ rò pé wọ́n sọ fún mi, wọ́n sọ fún mi, mi kò ń gbàgbé ọ̀rọ̀ náà.
Ok o, tù mí nínú fẹ́ ṣe birthday o.
Ẹjọ́ ló fẹ́ ṣe.
Ah, ah, mo ṣáà sọ gbìyànjú fún ẹ tẹ́lẹ̀. Probably about calculation 12 days from now, yeah.
Ṣé ẹ invite wa ká wá jẹ rice ń bẹ̀ náà?
Àkànjí, ó ti like oúnjẹ jù.
Lọ́wọ́ pàtí mi lórí mi tí mo ń lọ. Bẹ́ẹ̀ bá dẹ̀ invite yẹn sí pàtí wọn ṣáà ní ká wá jẹun náà ni wọ́n, àbí ká dẹ̀ jò ká mú nǹkan tó bá wọn mú kó mẹ́.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi.
Kí ni yẹn?
Actually, tùmí nínú rán mi sí ẹ.
Pé kí ni yẹn?
Èmi ló really bá sọ̀rọ̀ náà, bó ní kí n sọ fún ẹ wípé bóyá ká assist òun díẹ̀ fi kún birthday.
Ó ní ká assist òun.
Bóyá ká fún lówó díẹ̀ fún birthday tó fẹ́ ṣe.
Fi ọwọ́ mi sílẹ̀ náà. Lónà. Báwo lo ṣe ròyìn mi fáwọn ọ̀rẹ́ ìta náà kò yé mi?
Ṣé mo ò sọ fún un? Ó ṣàmọ̀ pé a ní a lè assist òun náà ló ṣe pé kí n sọ fún ẹ now. I didn't tell her anything.
Wàláhì ò ní làákàyè ẹyọ kan rárá báyìí. Ò ní làákàyè ẹyọ kan rárá. Ọlọ́run ọba mi mọ́ ń bọ̀. Kí ni ìṣòro tí ọmọbìnrin yìí níná? Ẹ̀yìn tó fẹ́ ṣe pátí fún ara tiẹ̀, ó ti tó tán kó tó rẹ́dí láti ṣe pátí. Òun ti yó tán wá bẹ́kùnbẹ́kùn ni. Ṣé mo ṣe rí ṣe débẹ̀ ni? Kí n máa síyàn ló pọ́n fẹ́ ṣe pátí. Dá mi lóhùn. Tí kò bá ń ṣe ohun tí wọ́n lọ dún fún òun ń ta, kò ní wá sọ bẹ́ẹ̀. Ó gbọ́dọ̀ tí mo sọ fún ẹ.
So that wọ́n ní ẹni tí èèyàn bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun lẹ́ni kejì ẹ o.
Kí ni problem tèmi pẹ̀lú yẹn pé kí ló ṣe náà? Ó jẹ́ lé good example sílẹ̀ fọmọ tó bí. Máyà kọ́ máa gbọ́ gbórúkọ tó sọ yìí o. So torí pati bá ṣe pati sẹ́yìn ọ̀bí ni kọ́ máa bá kọ́ máa kó fún wọn. Jọ gbóríjàre Mariam, kí ni problem tó ní náà? Ẹ kí ni problem yìí náà? Ṣé mo ṣe lọ́wọ́ débi pé kí n máa kàn máa fọwọ́ sí sára káàkiri ni? Ó lè tí ẹnikẹ́ni tí wọ́n bá nípa tó bá nípa ipa kí ni? Báwo ni ṣọ́ọ̀bù wọ fúnra rẹ̀ bó ṣe ní sọ́ọ̀bù ṣe kí ṣọ́ọ̀bù yẹn wà ló ṣe wà yẹn ni? Àbí mi ó rò pé mi mọ ọkọ tó yẹ kí n ṣe? Sọ ẹni tó fẹ́ ṣe pàtí ni màá kọ́ fún sí kó lọ ṣe pàtí kó ṣe òde tiẹ̀ tó bá yẹ kejì kébí máa pa mí nulẹ̀. Òkú ṣe kó ṣe ẹlẹ́gùn lọ́tà máa lọ kó fún kó tó kó fẹ́ ṣe pàtí.
Kí ni nǹkan náà? Tẹ bá lówó ìlówó yẹ ká ná ẹ ẹ mọ̀ pa lówó lọ́wọ́ jàre.
Ó máa tẹ́, ó máa tẹ́, ó gbọ́dọ̀ tí mo wí fún ẹ. Mi mọ etí mo ní lọ́wọ́.
A ní contract ẹ̀kan ṣo péré gbà àti parí àti ìṣẹ́ni ti dílẹ̀, o ti bẹ ṣé o fẹ́ pa mí ni? Ọlọ́run jẹ́ kó kó bá mi ọmọdé yìí, mo sọ fún ẹ o. Mo ò ní kó bá mi o.
Don't mind your daddy. He's always very aggressive when it comes to money matters. Ṣùgbọ́n pẹ̀lẹ́ díẹ̀ ṣùgbọ́n. Have you eaten?
Ah. Sister. Sister.
Ẹ ń jáde ni.
Kí ló dé?
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Ṣé kò sí?
Wọ́n ṣẹ̀ṣẹ̀ admit ọmọ yìí sí hospital.
Kí ló sọ pé ó ṣe?
Dókítà tẹ̀ tí sọ pàtó, ó kàn ní kí lọ wá 50,000 sílẹ̀. Mo kàn mọ̀ pé tó bá wúkọ́, ó máa ń pọ̀ ẹ̀jẹ̀ ńláńlá ní ẹ̀jẹ̀ gidi.
God, my God.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, 50,000 ni mo wá báyìí. Ẹ ṣàánú mi.
Ẹ sister, àsìkò tẹ wáyé terrible díẹ̀ o. Mi ò ní purọ́ fún yẹn mọ́. Kò sí àwa gan bá ṣe ń live nílé lẹ́nujọ́ mẹ́ta, Ọlọ́run ọba nìkan ló yé. Gbogbo owó tẹ ká fi ṣe àrígbà, owó kan hang síta ni.
Àbúrò mi ńkọ́?
Sister mi, bó ṣe rí náà ní báyìí ilé mi ti ṣàlàyé fún yín yẹn. Ẹ̀yin náà kú mọ̀ pé tó ilé bá ti ń ṣàárẹ̀, definitely gbogbo àtàǹbá gbé ẹnu aláàárẹ̀ ni gbogbo wa.
Ó ní kankan kankan rárá.
Ẹ mọ̀ kan tó máa ṣe fún mi mà. Ẹ wá owó yẹn anywhere.
Ọlọ́run mi o.
Ṣù tí ń sìn, ẹ make ẹ san fún wọn. As soon as tó bá ti wà lọ́mì, máa fún yín padà torí tó lọ́wọ́ bá jẹ́ wá bẹ̀rẹ̀.
Kò dé gbọ́dọ̀ kú.
Lágbára Ọlọ́run, kò ní kú, sister.
Ẹ ṣé.
Ẹ jẹ́ kí ẹ máa bọ́ ẹ
Ẹ má ṣe yọnu.
Ẹ ọkẹ́ dúró, ẹ gbà, ẹ jẹ́ ká jọ ṣe nǹkan tó wà lọ́mì náà. Ẹ jọ̀ọ́, ẹ má bínú torí Ọlọ́run. Ẹ gbà wọn.
Ẹ ṣé.
Ọ̀rẹ́ wọn.
Mo fẹ́ ṣe báyìí sí i.
Pàkúté amẹ́ràn máa bọ̀, páńpẹ́ tí ìjẹran ó lọ, pàkúté ẹnu ayé ní ká má dáràn àgbé, ká má ló pàdé ẹnu, pàkúté ẹnu burú. Báyé bá ń yẹni, ká rọra ṣe o. Iṣu ẹni bá ta, ká dọwọ́ bò ó jẹ ló tọ́. Ojú la rí o, a ò rí ikùn ènìyàn rárá. Agogo lẹ́nu, ká ṣọ́ra fún o.
Hello, baby.
Oh, káàbọ̀ díẹ̀. How are you?
Okay, sure.
I'm fine. How was your day?
Ó wà stressful a bit. Káàkiri káàkiri, mọ̀ pé ní ìṣe àdéhùn ìṣe àmọ́ ṣá mi sọ pé tibí yẹn wọ́n fi lé mi lọ́wọ́ lé ni.
Irọ́ ni.
Balance kan ti fún mi.
Irọ́ ni, I'm so happy for you, baby. Irọ́ ni. 70% yẹn. Ah, ọpẹ́ ni f'Olúwa. Eh, baby, mo sọ fún ẹ, kò sí nǹkan tí àwẹ̀ àti àdúrà ṣe tì.
Oh yes, mo believe in yes.
Ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nígbà gbogbo, ká lè máa gbàdúrà sí Olúwa nígbà gbogbo ni.
Àwọn people tí mo dẹ̀ tán wà nídìí kíní yẹn, lẹ́sẹ̀kẹsẹ̀ ló ti ń béèrè ẹ̀tọ́ tí wọ́n bí wọn.
Definitely.
Mo á sọ fún wọn lókè ẹ̀mọ́ tó máa ṣẹlẹ̀ tó bá ní ọ̀la, màá wá ṣètò wọn.
But o wá lè bá mi rí ara nǹkan bọ̀, ṣé mo ti máa máa dáná oúnjẹ ń sìn ni?
Iṣẹ́ ti ẹ nìyẹn. Ìwọ fọ ọjà, èmi fọ kí n ṣiṣẹ́ owó. Ṣòro tí n bá dédé wá ń bọ̀, tí n bá yà, tí mo yà ní shopping complex kan, tí n bá ra àkọ́bà fún ẹgbàá bẹ́ẹ̀. Rà fún yín láti bá bá bá. Ah, àǹtí lò ṣe wá òkè ó jàre, àwọn ọmọ nǹkan bẹ́ẹ̀.
Ọ̀rẹ́ mi, ṣé wàá okay? Báwo ni ọmọ nǹkan?
Jókòó, jókòó,
Ah, ó tiẹ̀ mọ̀ ọ́ rìn.
Kí ló ṣẹlẹ̀?
Ah, ó mọ̀ ọ́ rìn.
Kí ló dé? Sọ fún mi.
Wo ọkọ mi.
Mo ń bọ̀ jọ, Ọlọ́run lè kó bẹ́ẹ̀. Àrùn ìyá ìṣe kí n tó kó tó lọ lé mi dọ̀ọ̀la, mo ní kókó wá bọ̀ mi ní sí àrùn ọ̀la, èmi àti wọn fẹ́ sáré débi kan ṣe ti yẹn sìn rárá rí kí n tó lọ. Báwo lẹni láńlọ́ọ̀dù ṣe kò dẹ̀ lẹ́wọ̀n kò dẹ̀ láàmú?
Ẹ wo, ìgbà tẹ́tí tí mo ti fún ní advance yẹn báyìí ló ti fi mí lọ́rùn sílẹ̀. Ẹ̀yin gangan ni màá máa dúpẹ́ lọ́wọ́ ẹ. Ṣé mo dúpẹ́ lọ́wọ́ wa pẹ̀lú
See you later.
Sweetheart, ó ti yà wọlé lọ nìyẹn.
Ẹ kàn wọlé náà.
Ọ̀rẹ́ mi, mo ti sọ fún ẹ, fọkùn ara ẹ balẹ̀, fara ẹ balẹ̀. Ah!
Ṣó tí ẹ rí, ọkàn mi ò balẹ̀ because mo rí pé mo ṣiṣẹ́ sí wọn lọ́wọ́ náà, bí báwọn ṣe fẹ́ rí fún mi, but ìgbà tí mo rí pé ó máa ń fọkàn balẹ̀ pé kí ní sùúrù.
Mo ti sọ fún ẹ, fọkùn ara ẹ balẹ̀, ẹ kò tọ́pẹ́, kò tọ́pẹ́.
Ọlọ́run ò ní tú wa.
Àmín.
Ọlọ́run ò ní yà wá.
Àmín.
Iṣẹ́ ọ̀rẹ́ mi.
Ó ti tó, ó ti tó.
Ẹ ṣé gan, ẹ kú dìde.
Ó ga ọ̀sítà, ẹ̀pẹ̀lẹ́, Ọlọ́run jẹ́ ká rí ẹ̀ mọ́.
Ẹ ṣeun.
Ẹ̀yin náà láti jẹta ẹ̀ tí ẹ̀ lè pè wá kẹ́tẹ̀ sọ fún wa. Bẹ́ẹ̀ ṣe kó lọ́dọ̀ à ń jẹta yẹn báyìí, everybody our worried gan ni.
Àná tí mo wá jáde, tí Ọlọ́run dẹ̀ ti gbàdúrà tí nǹkan tí mo wá tán ti ṣe fún mi. Tọ́lọ́run dẹ̀ gbàdúrà, ẹ̀ máa ní jẹ́ ká débílẹ̀ nìkan yọjú sí sísá kájà lọ wo ọmọdé yẹn ní hospital. Ó ga o.
Ẹ ṣé, mo dúpẹ́. Bí mo ti yan tèmi nìyẹn, mo ti gba kádàrá. Èmi mo gba kádàrá mi, torí bẹ́ẹ̀ dẹ́ ò bá gba kádàrá, á gbà kó dúró. Èmi tó jẹ́ wípé mò ń gba ọmọ lọ́mọ, mò ń sáré fún ọmọ lọ́mọ, kẹ́mi wọ́n lè yè, kẹ́mi wọ́n lè là. Tèmi délẹ̀ mi rẹ̀ nìkan. Ẹ wá ní kí n má gba kádàrá, mo gbà fọlọ́run ọba. Ah, ẹ ṣé.
Ẹ ṣá, ẹ má rojú ṣẹ́gun, ẹ má rojú. Báwo ṣe ti wá àpàjẹ ṣá?
Ẹ à ń jẹun.
Sister mi, ẹ̀ẹ́dẹ̀ wá nǹkan jẹ.
Ó ṣé.
This one the right time, okay? You come back and do that, okay? Hmm?
Inú ò jọra wọn, ìwà ẹ̀dá yàtọ̀. Inú tèmi ni mo mọ̀, mi ò mọ̀nú ẹnì kejì.
ID. ID.
Kí ló ṣẹlẹ̀? Ó dẹ̀ sọ̀rọ̀.
ID.
Kí ló ṣẹlẹ̀? Sọ̀rọ̀ náà.
Ẹ mélòó ni mo pè é?
Ẹ̀ẹ̀mẹ́ta ló pè mí.
Mo fẹ́ kó tẹ́tí báyìí kó gbọ́ mi. Nítorí pé Dúpẹ́ ó ti mọ̀ ṣòro mi. Ó tún wá mú ìṣòro mi, ó tún fi ní mí ní ara. Èmi tọrọ owó lọ́wọ́ Dúpẹ́ àti ọkọ ẹ̀. Ẹ́ Dúpẹ́ dẹ̀ promise mi. Ó dẹ̀ mọ̀mọ́, ó dẹ̀ rè mí, ó rè mí, rè mí, rè mí báyìí, ó dẹ̀ yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ mi ní die minute, ní die minute.
Báwo ló ṣe ń ro ọ̀rọ̀ báyìí? Èmi ṣáà máa ń lọ sọ́dọ̀ wọn, wọ́n máa ń help me now. Òun àtọkọ wọn máa ń fún mi lówó, bí ìbéèrè gan máa fún mi. Ó lè ní pé ó mọ̀ pé at times ó máa ń ní ẹni tí ẹ̀jẹ̀ wọn bára wọn mu. Bọ́ọ̀ fún ẹ lẹ́nu, ó lè fún ẹ lọ́la now.
Ó mọ̀ pé ó nífẹ̀ẹ́ wọ jèmi lọ. Èmi dẹ̀ mọ nǹkan tó ń ṣe Dúpẹ́. Dúpẹ́ ńlára mi ni. Dúpẹ́ envy mi ni. Ṣé bẹ́ẹ̀ mọ nǹkan tó máa ń tọrọ lọ́wọ́ Dúpẹ́ tó máa ń fún ẹ? Why tó ṣe jẹ́ èmi? Why me? Why? Why tó ṣe jẹ́ èmi?
Ó tó lè ní àbí ó ju nǹkan tá à ń sọ yìí lọ ni?
Wo, ẹni tí ò mọ ejò, òun ló ń fi orí ejò ṣeré. Ó ti gbọ́? Sórí èmi kìíní, máa jẹ́ kó yé Dúpẹ́ àtọkọ ẹ̀. Ah, àfi tí ò bá ń ṣe mí.
Kí ló fẹ́ ṣe fún wọn?
Bẹ́ẹ̀ ni mi sọ fún ẹ.
Kí ló fẹ́ ṣe fún wọn?
Dúpẹ́ àti ọkọ ẹ̀, wọ́n á rí pépà nílẹ̀ báyìí, wọ́n á pè lówó. Tó bá gbọ́ wọ́n nínú ilé wọn, aláǹgbá lókè kì í ṣèyàn.
Tù mí nínú ní sùúrù fẹ́mi ẹ̀ o. Ṣé ojú ìta àfààyè lọ́rọ̀ ni? Tó bá fún ẹ lówó lè náà lè fún ẹ lọ́la náà. Èwo kí wá ẹ kí ló ṣẹlẹ̀? Kí náà ṣe fún ẹ? Ṣé ojú yẹn náà lọ ni?
Wo, ilé ayé ẹ, ilé ayé ẹ ni mo sọ fún ẹ. Tó bá ti lè bá mi sẹ́tù ọ̀rọ̀, má dákun.
Ọ̀rọ̀ wọn lọ sẹ́tù? Ṣé ìwọ ti fẹ́ ṣe patí tẹ́lẹ̀ olówó ẹ lọ́wọ́ ni? Àbí kí ló dé? Kí ni wàhálà tó wà ń bẹ̀? Ó fẹ́ fi ẹ̀mí ó fẹ́ fi kó bá rẹ̀.
Ó dà, kò burú. Fún mi ní gàrí, ó fẹ́ mi gàrí.
Gàrí. Ṣé tán gbogbo halẹ̀ halẹ̀ ibi tẹ̀ ẹ̀ǹdẹ̀ náà sí ni à ń bọ̀.
Adá sí ni lọ́rùn obìnrin ọ̀dọ́gọ́. Ọkọ ò sí nílé, ewúrẹ́ sọnù lábúlé. Adá sí ni lọ́rùn obìnrin ọ̀dọ́gọ́. Ó ní kó jẹ́ kọ́kọ́ òun dé. Àfi kọ́lọ́run ó gbani lọ́wọ́ irú wọn. Àfi kọ́lọ́run ó gbani lọ́wọ́ abo ẹlẹ́nu mímú bí abẹ́.
Kí ló ṣẹlẹ̀? Ẹ́ collapse? How come? God. Ibo ni mistake ti wáyé? Okay. But ṣé engineer kò ṣe wà bẹ́ẹ̀? Ó ti pè é. All right. Ẹ mi náà máa bá yín bẹ́ẹ̀ sìn.
Ètí rí Olúwa ọ̀run. Kí ló dé tírú èyí ń ṣẹlẹ̀ sí ìgbésí ayé ọmọ ènìyàn? Mo ṣojúṣe ṣẹ̀tọ́ fẹ́ni tó tọ́ sí. Wọn ò kájú kúrò lọ́dọ̀ aláìní láti ta wọ́n lọ́rẹ. Àyànmọ́ kí lè yó Elédùmarè. Tó Ayé fi ń polúkú muṣu. Ètí rí Olúwa ọ̀run. Kí ló dé tírú èyí ń ṣẹlẹ̀ sí ìgbésí ayé ọmọ ènìyàn? Mo ṣojúṣe ṣẹ̀tọ́ fẹ́ni tó tọ́ sí. N ò kájú kúrò lọ́dọ̀ aláìní láti ta wọ́n lọ́rẹ. Àyànmọ́ kí lè yó Elédùmarè. Tọrọ ayé fi ń polúkú muṣu. Àdá sí ni lọ́rùn obìnrin ọ̀dọ́gọ́. Ọkọ ò sí nílé, ewúrẹ́ sọnù lábúlé. Adásíní lọ́rùn obìnrin ọ̀dọ́gọ́. Ó ní kó jẹ́ kọ́kọ́ òun dé. Àfi kọ́lọ́run ó gbani lọ́wọ́ irú wọn. Àfi kọ́lọ́run ó gbani lọ́wọ́ abo ẹlẹ́nu mímú bí abẹ́. Ètí rí Olúwa ọ̀run. Kí ló dé tírú èyí ń ṣẹlẹ̀ sí ìgbésí ayé ọmọ ènìyàn?
Kí ló dé? Kí ló fàrònú?
Mo ṣojúṣe ṣẹ̀tọ́ fẹ́ni tó tọ́ sí.
Wọ́n bá lè yẹn ronú mọ́jọ torí Ọlọ́run. Ṣó dẹ̀ mọ̀ pé kò sí nǹkan náà tó lè dé bá ẹ̀dá láyé yìí.
N ò kájú kúrò lọ́dọ̀ aláìní láti ta wọ́n lọ́rẹ.
Ọlọ́run Elédùmarè mọ̀ sí gbogbo ẹ̀ o. Kò dẹ̀ sí nǹkan tọ́lọ́run ẹlẹ́dàá ò lè ṣe o.
Àyànmọ́ kílẹ̀ yó Ẹlẹ́dùmarè.
Ká fi gbogbo ohun lé Olúwa lọ́wọ́. Má ronú jù.
Tọrọ ayé fi ń polúkú muṣu.
Ọkọ mi, olówó orí mi, Àkànjí tèmi nìkan. Kí ló dé? Bá mi sọ̀rọ̀. Kí tún lè léyìí? Ẹ́ gbèsè rẹ̀
Ètí rí Olúwa ọ̀run.
Dékúnlé.
Kí ló dé tírú èyí ń ṣẹlẹ̀ sí ìgbésí ayé ọmọ ènìyàn? Mo ṣojúṣe ṣẹ̀tọ́ fẹ́ni tó tọ́ sí.
Ọlọ́run ẹlẹ́dàá mi, kí ni wọ́n fẹ́ ṣe báyìí?
N ò kájú kúrò lọ́dọ̀ aláìní láti ta wọ́n lọ́rẹ.
Mommy, ebi ń pa mí, I want to eat.
Ebi ń pa, you want to eat. Ebi ń pa, you want to eat. Bàbá ẹ̀ lọ police station yẹn, ìwọ sọ pé you want to eat ní báyìí.
Jọba nǹkan tí ò máa jẹ. Wo Mariam, gbé oúnjẹ lọ gbàgbàgbàgbà lọ́wọ́ mi, that's your food. Drop this one. Tó gbà náà tó látàárọ̀.
Mommy, there's no meat inside.
There is no meat inside. There is no meat inside ni wọ́n sọ. Mo ní wọ́n ti máa kó fún lọ́ọ̀yà kọ́ bí bàbá ẹ̀ when there is no meat inside. Oúnjẹ ò tí wọ́n jẹ. You better eat what you want to eat now. Inú òde pé orí kan. Ọ̀fẹ́ tó ń ṣe nǹkan wá mú mi. Ìṣẹ̀rán ní oúnjẹ bàbá ẹ̀ wà ní tó wà kò tí ì oúnjẹ jẹ láti jù. Kó ṣàṣẹ fún wa náà.
Sister mi, mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi gan-an. Ọpẹ́lọpẹ́ yín lára mi o. Gbogbo ìgbà yẹn tẹ́ wọ́n sọ wípé ẹ àbúrò mi o, lọ́wọ́ kan lọ́wọ́ kan, mo rò pé ẹ fẹ́ tì mí sínú nǹkan tí ò dáa ni, àṣé ẹ̀ ràn mí lọ́wọ́ ni. Ṣé rí bọ̀bọ̀ tí mò ń sọ fún yín? Ah, bọ̀bọ̀ yìí ń tẹ̀ mí sí gbogbo fàájì. Kí ni nǹkan tí mo fẹ́ tí ò fún mi mọ́? Ó máa ṣe shopping fún mi, ó máa ra gbogbo nǹkan fún mi, á ra aṣọ fún mi, ra bàtà fún mi, á tún fún mi lówó. Gbogbo nǹkan ló fi ń tẹ́ mi lọ́rùn. Ó tún wá sọ fún mi wípé láìpẹ́ láì jìnnà, òun máa ra car tuntun fún mi. Èmi náà ṣáà rí Dubai ẹlẹ́ẹ̀kẹta. Dubai ẹlẹ́ẹ̀kẹta. Ẹ wò sister mi, ó tún wá sọ nǹkan kan fún mi. Ó ní tèmi àti òun bá máa ṣe ìgbéyàwó báyìí, ó láyé á gbọ́, ọ̀run á mọ̀, gángan á sọ.
Ara nǹkan tí mò ń sọ fún ẹ láti jọjọ́ iná nìyẹn.
Ipe tíwọ náà bá ní ọkọ gidi sí tó máa máa mú owó wá fún wa, a máa wà ókè. Ìwọ náà wò ó sí, èmi náà ni mò ń dán yìí. Ṣe bọ́lá ẹ̀ ni. Àti pé ọjọ́ ìgbéyàwó yín báyìí, á bá mi láyé, á bá mi láyé àtàláfíà, a máa péjú ṣe láyọ̀ àtàláfíà ni.
Ọlọ́run ṣe o.
Ọ̀rẹ́ mi, kó jókòó.
Ó ṣe ọ̀rẹ́ mi. Àìdí, jọ̀ọ́ torí Ọlọ́run. Owó tí bí ẹ náà mo ní wá gbà. Lọ́ọ̀yà tí ní ká sáré kiri, ká wówó jáde, jọ̀ọ́ torí Ọlọ́run. Mẹ́ẹ̀kọ́kọ́ mi gbé sí police station, jọ̀ọ́ torí Ọlọ́run. Ìdààmú yìí ti pọ̀ jù, jọ̀ọ́ torí Ọlọ́run ọ̀rẹ́ mi.
Abímbọ́lá, owó tí mo sọ fún ẹ yẹn olówó.
Ẹ gbé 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 owó dà kówó sí ti kẹ́. Àǹtí mi bọ̀lẹ̀ kówó sí. Ẹ sọ bọ̀lẹ̀ ó da ẹ wọlé kẹ́kọ̀ọ́ náà fún un. Ṣé ẹ̀yin lówó lọ́wọ́ ni? Ṣé ẹ lówó lọ́wọ́? Ẹ kò sówó ní ilé àbí kí wá ní owó tí ò bá sí, owó kan tí ò bá sí jẹ̀díjẹ̀dí kan ò lè gbádà.
Dúpẹ́, mo kúkú ní bínú sí mi ni. Màá mọ bí ṣe máa ṣe. Kò sówó náà ńlẹ̀ ló sọ fún ẹ yẹn. Tó bá kúkú wà ńlẹ̀, máa fún ẹ. Torí ìwọ náà kì í ṣèyàn bẹ́ẹ̀ sí mi. Máa lọ ṣo ti gbọ́, máa wá bá ẹ ńlé, máa bẹ́ẹ̀ mú owó yẹn wá. Mo ti bá sọ, ṣùgbọ́n òun náà ló ń gbọ́ ètò ní kò sówó kankan mọ́ ńlẹ̀.
Àǹtí, ẹ má bínú, ẹ má bínú, ẹ̀yin náà kì í ṣèyàn bẹ́ẹ̀ lọ́wọ́ wa. Tó ìbá wà á fún yín, kò sí ní, kò sí ojú ẹlẹ́dàá yín tó, kò sí, kò sí. Àwa gan àti mọ̀ nǹkan tá a máa jẹ sùn lálẹ́.
Ṣé pé etí ẹlẹ́rìí owó kékeré kankan fún mi rárá?
Àǹtí, àǹtí, ìwà ni gbogbo ilé tẹ̀ ń ṣe yẹn. Ẹ má sunkún wọn náà ẹ. Ẹ̀yin náà ò lè kì í ṣèyàn bẹ́ẹ̀ lọ́wọ́ wa. Kò sówó yìí ni tó bá wà á fún yín, kò sí, ṣé ti gbọ́.
Wo ọlá ọ̀rẹ́ ń rí, mi lè parọ́ fún ẹ. Tó bá wà lọ́wọ́ mi máa fún ẹ. Ìwọ náà mọ̀ pé Abímbọ́lá náà ló ń kárí gbogbo responsibility tí ò bá ń ṣe bẹ́ẹ̀ ni ìgbà tí ò ṣiṣẹ́ tí ò sábọ̀. Ìwọ náà kúkú náà ṣáà mọ̀. Ẹ má bínú ọ̀rẹ́ mi, ṣó ti gbọ́.
Mariam dé tí ì jẹun rárá o.
Ọlọ́run á bá mi wo Mariam, Ọlọ́run á bá mi dá sí. Màá wá bá ẹ ńlé, ṣó ti gbọ́ ọ̀rẹ́ mi. Ó tún sunkún ni, má ké mọ́, má ké mọ́, ṣó ti gbọ́, má wọrí, má wá bá ẹ.
Àǹtí, ẹ má kì í mọ́, Ọlọ́run á pèsè nǹkan tí Mariam máa jẹ́. Ọlọ́run ló ń wọ ọmọ wèrè. Ẹ àwọn ọmọ aláìní ìyá, ọmọ aláìní bàbá yìí, bọ́lọ́run náà ló ń tọ́jú wọn, Ọlọ́run náà bá yín wò.
Má wò mí wò pé bóyá mo máa wá rí ẹ.
Ó ti tó, ó ti tó. Ẹ tún ti bẹ̀rẹ̀ torí mi ò mọ ibi tẹ́ kó sí sí tẹ́ fẹ́ máa ṣe yàfùnyàfùn. Àwọn Yorùbá ní tíṣu èèyàn bá ta ìṣe lèèyàn ń dáwọ́ bọ̀ jẹ. Ẹ̀yin fẹ́ máa jẹ tí yín yàfùnyàfùn ni. Kí ni nǹkan náà? Gbà tí òkun ṣẹ̀yìn lẹ́kún ṣiṣẹ́ owó náà.
Má sọ yẹn fún mi o. Kí wá ló wà nù ẹ? Kí lójú òrìrí bẹ̀? Wípé àbúrò èèyàn tọ́jú ẹ̀gbọ́n ẹ̀, kí wá ní? Èwo wá ní kàrámọ̀? Mi ì fẹ́ yẹn o. Ó mọ̀ pé ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ni. Ó dẹ̀ nípa nǹkan tó ti kó nínú ayé wa. Ṣé wàá yẹ kó nídìí nǹkan ká má lè ṣe fún un?
Ẹ wo, ẹ wo sister mi, mo ti gbọ́ aláàánú Samaria, ó jọ̀rọ̀ yín, kò jọ̀rọ̀ yín, kò sí owó, kò sówó náà nìyẹn, period.
Kò tiẹ̀ bá mi wá díẹ̀ kí n kó lọ fún lọ́la, wọ́n náà gbọ́n nǹkan tó sọ párọ̀ ọmọ òun ò yá o.
Ẹ tọwọ́ bọ̀ mí lápò kẹwàá kù, ẹ kó lọ.
Mi ò ní fẹ́ kí ẹrù kankan. Ẹ jẹ́ ká fọ gbogbo sílẹ̀ fún Ọlọ́run. Ewé kò ní bọ́ lára igi kọ́lọ́run ọba má mọ̀ sí. Ṣé rí gbogbo ohun tó ṣẹlẹ̀ mímọ́ Ọlọ́run ni, wàláhì dẹ́lẹ́ mímọ́ Ọlọ́run ni. Mo sọ fún pé mo fẹ́ wọlé alúà. Lílé alúà tí mo wọ̀ yìí, mo rí àwọn àpẹẹrẹ kan. Wọ́n á ní kí n pè sí àwọn àkíyèsí yẹn.
Kí ni àpẹẹrẹ náà?
Nínú àwọn tí wọ́n máa ń tọ̀ yín wá tẹ́ máa ń ṣe lóore. Àwọn kan ti tọ̀ yín wá tí wọ́n béèrè fún ìrànlọ́wọ́ ṣùgbọ́n tẹ́ lágbára àti ṣe fún wọn. Ẹ wá gbìyànjú, ẹ ronú dáadáa kẹ́ ẹ mọ̀ ta ni. Àìdá ilé tí yín fún ara yín ni o, àìdá látọ̀ ara ìyàwó yín ni o, àbójúlùmọ̀ pàápàá inú ẹ̀jẹ̀ yín ni kẹ́ lọ wò dáadáa tàbí ilé ìyàwó yín bí mo ṣe ráwọn àpẹẹrẹ yẹn. Tẹ́ bá wá ronú kàn, ẹ gbìyànjú kẹ́ lọ bẹ̀ wọ́n. Ẹ gbọ́, ẹ lọ bẹ̀ wọ́n. Àmọ́ bẹ́ẹ̀ bá wá rí pé ó fẹ́ ṣe bí iyèméjì, ẹ lè má fẹ́ lọ kojú wọn. Òyìnbó ti sáyé dẹ̀rọ. Ẹ mú fóònù, ẹ pè wọ́n, kẹ́ tọrọ àforíjì lọ́wọ́ wọn. Wàláhì tàláhì súnmọ́ bíláhì lè sí. Tẹ́ bá ti ṣe, ẹ jáfe tó kù lẹ́fọ̀ọ́ lọ. Ẹ̀yin náà ẹ wá rí i pé ẹ kọrin ọpẹ́. Abẹ́gbọ́ báyìí, bó ṣe jẹ́ nìyẹn.
Àfà, anyway, mi lè sọ o, mi lè sọ, ṣùgbọ́n Ṣé èèyàn kan déwájú mi ṣá tí mi ò ṣe dáadáa pẹ̀lú ẹ̀? Ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wí, màá ronú sí i. Èyí tí ń bá rí kó dà pé ó kù díẹ̀ káàtó tí mo wà tí ò dì sí, màá pè wọ́n. Màá pè wọ́n, mi ní dẹ́gunlá, màá pè wọ́n bẹ́ẹ̀ ṣe wí.
Bẹ́ẹ̀ bá ti wá yọrí ẹ̀, kẹ́ ẹ pè mí ká lè mọ tábà tó ṣe ẹ̀ já ṣàdúrà. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Inna atainaka al-kawthar fasalli li rabbika wala ina shani'aka huwal abtar. Kọ́lọ̀ mú àránṣẹ́ kó mú báyìí lọ́la yà nábì lọ́dọ̀ lọ́n, lọ́la kún fàyàkùn, lọ́la wíbẹ̀ jẹ́bẹ̀, lọ́la láwùlà wàlá quwwata illa billahi al-aliyyil azim.
Ètí rí Olúwa ọ̀run. Kí ló dé tírú èyí ń ṣẹlẹ̀ sí ìgbésí ayé ọmọ ènìyàn?
Sister mi, sister mi, ah. Ẹ ṣàánú mi, sister mi, ẹ wo ilé ayé mi bó ṣe ń lọ. Àǹtí mi, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Ẹ dáríjì mi, ẹ dáríjì mi, ẹ jọ̀ọ́. Ẹ wò sí, ṣe bọ́ ní okùn ọmọ ìyá kì í já. Ẹ má jẹ́ kó kú ọmọ ìyá wa já, àǹtí mi, ẹ ṣàánú mi. Ẹ wo ọkọ mi ti dá gbogbo ẹ̀ dárí pátápátá. Mọ́tò gan pàápàá náà, mo gbé lọ ta ní. Wọ́n ní kókó wá bẹ̀ yìí náà. Gbogbo bí tá a lọ pátápátá, sister mi. Wọ́n lẹ́yìn lẹ́ ń ṣe wá. Kí ni mo ṣe fún yín, àǹtí mi? Ẹ dáríjì mi, ẹ jọ̀ọ́.
Dúpẹ́, gbogbo ibi tẹ́ lọ́wọ́ lèmi ni mò ń ṣe yín. Wọn ò rí lọ́hùn wípé ẹ̀yin lẹ ń ṣe mí, èmi ni wọ́n rí wípé mò ń ṣe yín àbí? O lè fẹ́ lọ ta mọ́tò, o ò bá ti ta mọ́tò yìí kó tó di pé o débì ló wà sórí ló wà sọ́rùn. Ìyẹn ni pẹ́rù sì pọ̀ ńbẹ̀, ẹrù sì kù síbẹ̀ àbí? O wá ló fẹ́ lọ tẹ́lẹ̀ yìí, kí ló wá kan tèmi? Ẹ̀yin ìwà àtọkọ ẹ̀ ẹ dájú mi. Ẹ dẹ̀ mọ̀ pé ọmọ méjì péré ni mo bí, ẹ fìgbà tẹ́ lu méjèèjì pa. Nígbà tí ọmọ mi wà lọ dùbúlẹ̀ àìsàn ní hospital, mo ké wá bá ìwà àtọkọ ẹ, ẹnu ẹ yìí ló fi sọ fún mi. Ó ní sísá mi, gbogbo tẹ bá fẹ́ ni kẹ́ bèrè lọ́wọ́ ọkọ mi, pọkọ mi ní owó nínú ilé, ọkọ mi ní owó, fi gbogbo ayé ṣòwò ni. Mo wá béèrè owó, owó tẹ máa fi tọ́jú ọmọ mi, ẹ ní kò sí. Ọkọ ẹ ń tẹ́wọ́, ìwọ náà ń tẹ́wọ́, ẹ ráyé yín lóde báyìí. Nítorí tiẹ̀, torí oyún tó ní sínú, oyún ọdún kan àbọ̀ tó ní sínú, tó lọ káàkiri, tó sọ wípé kó lọ sí kó lọ pè yẹ kó wá bẹ́ẹ̀ gbé.
Báwo la fẹ́ ṣe báyìí sí?
Bàbá mi, ẹ fọkàn yín balẹ̀, ẹ fọkàn yín balẹ̀. Kí ni mo wà fún yín fún? Àjọ wà fúnra wa ni. Sórí Dúpẹ́ tó ń wò yìí, òní ìyá kò ní bàbá, èmi nìkan ló ní, èmi nìkan dẹ̀lẹ̀ jẹ́ tí mo jẹ́ ìyá àti bàbá fún. Má bá gbé e. Nígbà tí bàbá ti sọ wípé kò sí nǹkan tó máa ṣe ẹni tó bá gbé, kò ní sí nǹkan kan láburú lágbára Ọlọ́run, á bá gbé. Sórí wọ́n ní ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan láboyún gangan máa wà lọ́jọ́ ìkúnlẹ̀. Ká máa sọ pé nípò tó wà yìí, ó di dandan, inú ìrora ńlá ni à ń láti bá gbé kára lè tù. Mo ti ṣe tán, bàbá bàbá mi ti dé. Ah, kò sí wàhálà. Ó ṣe pọnpọn, èmi mọ̀ pé ohun tí yóò tó ó máa ṣẹ́kù. Agbára Èdùmàrè á dára. Má ronú, má ronú, Ọlọ́run á bá wa ṣe.
Mọ́mì, mo fẹ́ bá yín sọ̀rọ̀ kan.
Kí lọ̀rọ̀ náà?
Mọ́mì, mo ń gbọ́ nípa máa gbẹ́bọ àní gbẹ́bọ. Mọ́mì, ẹ má gbẹ́bọ yìí o. Tó bá lọ lẹ́yìn nǹkan, ṣe bó oyún náà ti Dúpẹ́ ní, wọ́n á bímọ.
Kí má gbẹ́bọ? Kí ló rí tó fi ní má gbẹ́bọ?
Ẹ ṣe máa gbẹ́bọ, mọ́mì, má gbẹ́bọ yìí. Ó máa lẹ́yìn o.
Ǹjẹ́ ó tiẹ̀ kọ́kọ́ mọ bí Dúpẹ́ ṣe jẹ́ sí mi?
Ìgbà àbúrò yìí.
O mọ̀ pàbúrò mi ni. Ṣáàbúrò lásán ni? Ọmọ ìyá mi ni o. Àní ìyá mọ́, àní bàbá mọ́. Èmi ni mo kù fún gẹ́gẹ́ bí ìyá. Kò yẹ báyìí sìn. Tó bá dà fún lọ́la, arántí mi, arántí gbogbo yín. Tó bá tún rí bákan náà fún, ó yẹ ká tún jọ dúró ni. Tó bá yẹ pé ìyá wa wà láyé, tó bá ní kí ó jẹ́ ìyá wa ló máa gbé, èmi gan lè volunteer ara mi pé èmi ni máa lọ gbé. Àwọn ò ṣe ọmọ ìyá, ọmọ ìyá Haúsá, ọmọ ìyá gidi la ni wá, a dẹ̀ nífẹ̀ẹ́ ara wa. Tó bá wá jẹ́ irú Fọlákẹ́ ẹ̀gbọ́n ẹ̀ ní nǹkan ṣẹlẹ̀ sí, ló wà ní dùbúlẹ̀ àìsàn, tó máa sọ wípé àbúrò ẹ̀jẹ̀ ọmọ ìyá ẹ̀ ló gbọ́dọ̀ bá gbé ẹbọ, wà ló gbé, wà ní kó kú dànù. Orí pọ̀ dájú ọmọ nìyẹn. Ẹ dúró ná títí láyọ̀. Àbí wọ́n ló di oyún mọ́ nínú ni? Ṣé wọ́n ló di oyún mọ́ nínú? Torí òun hùwà bí emèrè, òun sọ̀rọ̀ bí ọmọ tó ti gbẹyẹ. Sórí Idà ni máa fi yọ gbogbo ẹyẹ tó bá wà nígbà yẹ fún ẹ tó ṣẹnu pẹlẹbẹ bí ọ̀bẹ rẹ lé ojú ẹ tó tírín bí wọ́n bó ṣe gbẹ tayàtayà ẹ́ mo ní kí n má lọ bá gbẹ́bọ.
Òkun ọmọ ìyá yìí òtítọ́.
Mo rán àwọn bàbá ẹ iṣẹ́ kọ́kọ́ wá bá mi gbé ni. Bọ́rọ̀ gidi ló fi sọ ló fi ń bọ̀ níbà olójú gbígbẹ.
Tí gbàdán ẹni kò ṣe é já.
Wèrè burúkú ó má fi ṣe rẹ àwọn bàbá ẹ ló máa fi ṣe kì í ṣe iṣẹ́ ọmọ ìyá tèmi.
Àmọ́ igi tá a bá
Ègbó.
Ah, mọ́mì, mọ́mì, ẹ má gbẹ́bọ o, mọ́mì.
torí ẹ̀ gbòdì. Ṣé bóyẹ kó sùnà fún níyà?
Mo gbé ẹbọ yẹn. Dúpẹ́, mo fara gbé ẹbọ yẹn, mo máa délé padà báyìí ni mo bókun ọmọ ni.
Níjọ́ ikú ń bọ̀ wá mo faradi.
Ṣe lẹ ṣí gbogbo nẹ́ẹ̀tì kalẹ̀ ẹ́?
Ó kàn mí ò yẹ rí.
Kí ló ṣe wọn?
Bẹ́ẹ̀ adìyẹ ìrànà kì máa ṣohun àjẹgbé.
Kí ló ń ṣe ẹ́ títí? Kí ni tó ń ṣe ẹ́? Títílayọ̀. Gbogbo ẹsẹ̀ ló tutù róró yìí, kí ló wá ń ṣe ẹ́ báyìí? Gbogbo ẹsẹ̀ ló tutù. Ẹsẹ̀ ọmọ yìí tutù o. Kí ló dé Títílayọ̀? Dìde dìde. Ibi sì ni mo fi ẹ́ lẹ̀ lé.
Orí mi o.
Kí ló dé títí?
Orí mi.
Kí ló ṣorí ẹ sọ fún mi?
Orí mi o. Yé, ẹsẹ̀ mi. Yé, ẹsẹ̀ mi o.
Títí.
Ẹgbẹ́ mi. Ẹgbẹ́ ló wà. Ẹgbẹ́ ló wà.
Títílayọ̀.
Apá mi.
Títílayọ̀, kí ló ń ṣe ẹ́ gan-an?
Mọ́mì, ẹ ti gbẹ́bọ.
Mo ti gbé ibẹ̀, mo ti ń bọ̀ yìí.
Ah, mi ti gbẹ́bọ o. Mọ́mì, ẹgbẹ́ tẹ gbé yẹn. Fẹ̀mí rẹ̀ mi ni o.
Kí ló wí? Fẹ̀mí rẹ̀ mi?
Bẹ́ẹ̀ ni mọ́mì.
Kí ni ìtumọ̀? Títí.
Ẹ ti fẹ̀mí mi. Ẹ ti fi rẹ̀ mí àti Dúpẹ́. Mọ́mì.
Títí, ẹ gbà mí. Títí o! Ẹ gbà mí o!
Nìyẹn. Ìkà ni ẹ. Dúpẹ́, ìkà ni ẹ, ìwà àtọkọ ìkà ni yín. Ọ̀dájú dẹ̀ ní ẹ dájú mi. Tẹ́lẹ̀ mọ̀ pé mi ìbíjú méjì náà lọ, ẹ wá dájú mi, wọ́n wá ń lọ Kristi. Wọ́n wá ní wọ́n lèmi ni mo ṣe é. Kò sí tó kàn mí mbẹ̀ o. Kò sí tó kàn mí mbẹ̀.
Àti mi ẹ jẹ́ ìṣàánú mi o.
Ó yá, dìde.
Àti mi ẹ jẹ́ ìṣàánú mi o. Ayé wá sí ẹ jẹ́ ìkúlẹ̀. Ẹ jẹ́ ìkúlẹ̀. Ẹ jẹ́ mi jì mí, ẹ jẹ́ ìṣàánú mi. Ẹ mọ sábìyà mọ́mọ́ mi.
Dúpẹ́, Dúpẹ́. Kì í ṣẹ́jú èmi náà o. Nígbà tí mo wo wípé ǹjẹ́ ṣé mo sì lè tún lóyún mọ́, làwọn obìnrin kan tó wá kí mi nínú ilé náà sọ fún mi pé mo sì.
Ìyá Tọ́lápẹ́, ó ti tó o, ìrònú yìí ti tó látijọ́ yìí. Ẹ́ ó ti tó o, Ọlọ́run òkùnkùn ní ṣe yín lágbọ́n alẹ́. Lágbára Ọlọ́run, ẹ dẹ̀ tún sì máa bímọ. Níwọ̀nba ìgbà tẹ́ bá ṣì ń rí èélá yín, ẹ sì lè bímọ, àṣeyí òun lọ́lọ́run.
Lọ́jọ́ orí mi yìí náà, mo sì lè bímọ àbí? Ẹ ṣé Màmá Rónkẹ́. Odidi ọmọ méjì. Odidi ọmọ méjì ló máa kó papọ̀ yìí. Ẹ́n? Ọkàn ríran jojú lọ ni. Mo ṣe ń wò wípé bóyá kí wá bá yín, pé gbogbo ibi tẹ́ bá mọ̀ tẹ́ ti ń tọ́jú ara yín, àní tẹ́ ti ń ṣáájú ara yín, tẹ́ ń tọ́jú ara yín, kẹ́ mẹ́mi náà débẹ̀. Nítorí níwọ̀n ìgbà tó jẹ́ pé ọmọ méjì ti kú, àkókò mọ̀ bóyá ẹni tó pa wọ́n sìn, bóyá orí mi náà ló fẹ́ fàbọ̀ sí.
Kò sí nǹkan tó le ń bẹ̀. Tẹ́ bá ti mọ̀ pé máa tẹ̀lé mi, ìyẹn ò le.
Kí lẹ́gùn mi ṣe tí ò fòwúrọ̀ jù?
Tẹ́ bá ti máa tẹ̀lé mi, ó yá.
Tó bá ti.
Wọ́n tàn mí wọnú ẹgbẹ́ yìí ni. Kò dẹ̀ wùn mí nínú ọkàn mi kí n gbẹ̀san o. Wọ́n tàn mí ni. Ìgbà tí màá fi dénú ẹgbẹ́ náà ni wọ́n sọ fún mi pé tí n bá kọ́kọ́ gbẹ̀san mi ò ní lóyún.
Sísá mi, ẹ ti báyé mi jẹ́ o. Ẹ ti báyé mi jẹ́ o. Ẹ ti báyé mi. Ẹ ti báyé mi jẹ́. Ẹ ti báyé mi jẹ́. Ọgbọ́n bùkátà pátá pátá láti dá.
Àfi bí mo ṣe fi tèmi kó bá Adékúnlé o, Jésù. Ṣé kò yẹ kí tìbí ìgan ti kọ́ mi lọ́gbọ́n? Bí ìṣe bọ́ọ̀lù ń bá láti nǹkan náà, ọkọ̀ tí ẹ̀ ń fi mí type lọ ni. Bí yìí náà, ọ̀rọ̀ wedding yìí gbé mi lẹ́mìí sókè.
Wo, Dúpẹ́, ní sùúrù náà, ó ṣàrò pé mo wà lórí kọ̀ǹpútà, mo ń bá àwọn kọ́sítọ́mà mi sọ̀rọ̀. Kí ni problem ẹ̀ báyìí? Ní sùúrù, ọ̀rọ̀ wedding náà ló ṣe yìí ló kàn sọ di.
Kò easy láti ṣe wedding bí iṣẹ́ wọ ọmọ ni. Ọ̀ wọ́n.
Dúpẹ́, ní sùúrù náà. Ó mọ̀ ọ́ tó ṣẹlẹ̀, mi gan mọ̀ pé wedding yẹn gbé ẹlẹ́mìí gan.
Èmi gan rẹ̀ ti bẹ̀ pé àwọn èèyàn oríṣiríṣi, àwọn èèyàn ńláńlá ni mo ti bẹ̀ pé. Kò yẹ àwọn eminent personalities mo ti bẹ̀ pé ro lóríṣiríṣi láti Amẹ́ríkà, láti London. Ọgọ́ máa rí èròjọ yẹn. Ẹ̀rọ abáyé.
Ó better. Lọ́jọ́ yẹn báyìí, mo fẹ́ kí Nice wá play fún wa. Fún kí ni mo fẹ́ kí gọ́ngọ́ sọ̀rọ̀ kán lè gbà.
Wò tí Nice bá wa, tí gọ́ngọ́ bá lọ sọ, kùtùkù náà lè lọ wù kó lọ tẹ̀lé.
Definitely, nǹkan tí mo fẹ́ nìyẹn.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, jẹ́ ká lọ pé Solek àti Sunny Melody jẹ̀jẹ̀, jẹ́ káwọn méjì wá ṣeré. Sáwọn máa lè wà ókè bẹ́ẹ̀.
Ah, wo ó dá kí gọ́ngọ́ sọ kán gbà pé àṣé wò mọ̀ pé be you wet Dúpẹ́, perfect couple, perfect combination, kò easy now.
Ó yé mi, ó yé mi, be you wed Dúpẹ́, perfect couple.
Yeah. Couple. Ó mọ kọ́ ṣáà that mo sọ fún àǹtí Rachel America kó bá mú wedding dress mi wá tó bá ìkan tó fi hàn mí lórí internet. In fact, wọ́n ní tube dress ni, wọ́n tún wá ní strap. Wọ́n ti bára bí pé máa like ẹ̀ gan. Peach ni o, wọ́n ní white, then wọ́n á fi peach bows sí lára. Ṣé ọmọ tó fọ́nì jù? Ṣé bàtà mi bóyá màá ní kó bá mi mú láti Spain because wọ́n máa ní real leather ní Spain. Then my jewelry, yes, it's gonna be platinum.
Dúpẹ́.
Yeah, there.
Ṣorí wedding yẹn, ó máa lárin.
Definitely.
After tí gọ́ngọ́ bá sọ, kùtùkù gan ṣe kí ni?
Ó máa
Ó máa wú tẹ̀lé. Ó mọ̀ ìjọ tó di pé ẹ̀ ṣẹlẹ̀. Ìjọba mú kókò wá nínú fridge. Sáré fi tẹ gbogbo Dúpẹ́ baby.
Bí bàbá.
Ah.
Bí bàbá.
Ah. God. Hey. Ìyá wa. A ṣe wedding tó jẹ́ everybody àwálé.
Bí ọkọ mi, ẹ́ olówó orí tèmi nìkan.
Dúpẹ́. Kí ló ń ṣe nílé látẹ̀kùn?
Yeah. Mo ń pack ẹrù mi. Weekend ti tán, mo lọ lé mi nìyẹn.
Ń lọlé.
Yeah.
Jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Sórí ọ̀rọ̀ ní weekend tán mo ń lọlé yìí, ó máa tó dópin.
Jẹ́ kó dìgbà náà nù.
Ààrẹ ò kí ń balẹ̀, ó máa tó bá ti lo kíní wa sọ pé òun lọ. Máa jẹ́ kó yẹ pé mo nágbára lórí ẹ̀mí ẹni jẹ́ ó ṣe weekend ní mímọ́. Permanent ló wà wá ń sìn wà wà ń bí. O ò ní lọ lé máa lọ. Kò jẹ́ kí n sọ fáwọn òbí ẹ̀ ní, kí n sọ fáwọn parent ẹ pé.
Rárá sir.
Ah, Mr. Diran, ìwọ tí tó lọ sí ọ́fíìsì ń wò yìí.
Ah, sir, mo ní láti shave kí n dẹ̀ clean up ni sir.
Ah, by the way, èwo ni ti irun tọwọ́ ẹ̀?
Mi sọ fún yín ni lánàá tí a fẹ́ close, about to close la kí àwọn customer yẹn tó dé. Bàtàn dẹ̀ tí wọ́n ní ẹ kémi jọ o, kémi jọ àwọn ṣàfihàn Montero Jeep green colour 2007 series yẹn. Ah, wọ́n rò pé ah, wá ọjà aṣá ni títà la fẹ́ tà, kò sí nǹkan tó fẹ́ ṣe ju pé ká ta lọ. So
No, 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 no. Diran wá sọ fún mi pé owó ló wà nínú báàgì.
₦3 million ló wà ń bẹ̀ sir.
₦3 million.
Ọ̀rẹ́ kìíní ẹ̀ ti ń di gbogbo ìgbà yẹn sìn. Kó máa tajà ní ọ́fíìsì, kó máa gbé owó tó yẹ kó gbé lọ sí bank, kó máa gbé wálé, kó máa ní bank ti bank. Ó dà pé wọ̀ pẹ̀lú bank ọ̀rọ̀ yẹn ò fẹ́ yé mi. Bó ṣe máa gbówó bíi 3 million, bíi 7 million, bíi 10 million.
Time yẹn ti lọ lánàá ni mo ṣe gbé wálé sir.
Bọ̀dá yìí, ẹ dájú, ẹ láyà.
Wọ́n jà ń parọ́ fún ẹ. Ṣòro bó ṣe ń gbé wá gan lórí yẹn. Ńjọ 7, ńjọ 10, ńjọ 15, ó máa ní báǹkì ti close, òun ò lè lọ sí báǹkì, ó máa gbé owó bẹ́ẹ̀ wálé. Àdúrà ṣàlẹ̀ máa fi ràn lọ́wọ́. Kọ́lọ́n ṣáà bá mi sọ.
Àmín, àmín.
Ẹ ti ń lọ báyìí sí àbí?
Mi ti fẹ́ máa lọ ní sir.
Ok. Ẹ jọ bó ṣe ń lọ yìí, báǹkì ni o máa lọ straight. Jọ torí Ọlọ́run, mo fọlọ́run ọba ṣọ́ ẹ.
Báńkì ni ẹ máa gbé lọ o. Bí àbúrò yìí láyà kan tó gbé 3 million wá sínú ilé.
Dúpẹ́, ọ̀rọ̀ ọmọ yẹn ó ti sú mi.
Well, èmi lọ́lẹ̀ tèmi, jẹ́ ẹ lọ kẹ́rù tèmi.
Ó ń lọlé àbí? Dúpẹ́. Àánú ẹ ṣe mí. Aláàtún ẹ, ó fẹ́ sun ẹran jọ̀bọ̀jọ̀bọ̀ nù.
Bíi ti bá o.
Ah, mo ti sọ fún àwọn boys kókó máa mi gbé Benz car kan wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé kí n rọra gbé CND pé kò sì máa lò ẹ̀ náà kó tó dọjọ́ wedding.
Ṣé pé ah, wọ́n mi lọ́mọ.
Ó wá lè lọ lẹ́sìn, ó dà máa lọ bíà. Lọ́mọ ẹ̀ obìnrin ẹ fẹ́ràn fà.
Mi lọ́mọ. Ẹ̀yin náà lẹ kó fún wa. Mi lọ́mọ olóṣù kan náà.
Mo ti gbọ́.
Owó kan mi ló wá type sórí kí oṣù wá type owó kan mi síbẹ̀.
Jẹ́ wà bẹ́ẹ̀ kí ni wàá fi rántí náà ni.
Dààmú náà, mo ti try gbogbo tẹ sọ pé kí n wá bíbá, mi ò get ẹ̀.
Ó ṣe máa lóò get ẹ̀ látàwọn mo ti ń dúró de ẹ̀ mẹ́.
Mo ti try látàárọ̀ láti ibi ibẹ̀ yẹn, mo ti ń try bọ̀ lọ sọ́nà sàlẹ̀ báyìí. Ìgbà tí kò yé mi, mo tún ní kí n tún rìn sọ́nà sàlẹ̀ bí mo lè get ẹ̀.
Okay. Ó ga o, mo ti ń dúró, mo ti ń dúró láti wo sórí ọkọ mi gan ti ń bínú pé ṣe mo ní fẹ́ lọ ṣeun látàárọ̀ ni. Èmi ti ń jáde nìyẹn.
Kò síbi tí mi ti dé gbogbo bíbá, kò sí, mo yóò get ẹ̀. Mo ṣe ní kí n tún rìn sọ́nà sàlẹ̀ bíbá, kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Ó ti sú mi, mo ti rìnrìn, ó tẹ̀ ti rẹ̀ mí.
Ṣé àwọn kit mi náà rè?
Àwọn náà lélẹ̀ wà.
Kí ló kó síbẹ̀ báyìí?
Àwọn relaxer, everything ṣá ló wà níbẹ̀. Èwo tún leléyìí? Mi tiẹ̀ tí wàá dá ẹ mọ̀ wọ́n, ó ga o. Eléyìí tún lé o. Ah, tuntun màá tún lé eléyìí tí ń bá wádìí o. Ah, new number tiẹ̀ tún ni. Ọlọ́run máa ṣe ilé ìfẹ́ mi náà, ọ̀rẹ́ mi, kí làṣírí ẹwà ẹ̀ ò dẹ̀ sọ fún mi. Ah, ah, ó ga o.
Èmi ti sọ fún ẹ pé bọ́bọ̀ tèmi fẹ́ ń sìn ẹ́ agbówórìn ni a ní máa ṣàwọn ló ń jẹ́. Ó ẹ̀ṣẹ̀ rẹ lè fún mi lálẹ́ àná ni. List of his cars lélẹ́yìí o, tó wà fún mi ìyàwó ẹ̀ yìí o.
Tuntun ní mọ́tò ìkẹ́, ah, ah, ọ̀rẹ́ mi.
Ṣé ọmọ tuntun? Ìdí tí mo fi ní kó wá ṣeun fún mi lé ni pé tóyí tó bá ń lọ, owó thanks for coming to make my wife's hair, ó máa fẹ́ ní ₦100,000. Owó cab.
Ṣó lówó tó yẹn ni?
Ẹ máa gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹ̀.
ní Adédèjì Street náà.
Number 17 Adédèjì Street ni ọkọ mi ń gbé. Àti pé ₦5 million ó kéré jù ló máa ń bá wa sínú ilé yẹn. 5 million.
₦5 million. Ah, ah, ṣó le tó yẹn ni?
Wo, ṣé kí n drop ẹ?
Mi ní lè bẹ wọnú mọ́tò.
Kí ló dé? Ṣé gbé mọ́tò wá ni?
Ah, irọ́, má worry.
All right. Take care, ẹ̀mí.
Adá sí ni lọ́rùn obìnrin ọ̀dọ́gọ́. Ọkọ sí nílé, ewúrẹ́ sọnù lábúlé. Adá sí ni lọ́rùn obìnrin ọ̀dọ́gọ́. Ó ní kó jẹ́ kọ́kọ́ òun dé.
Hello, hello. Gabasi. Wo, business kan ti wà, ẹ jẹ́ ká pàdé ní base sínsìnsìnsìn. Ẹ ṣáà mọ lady ọ̀rẹ́ mi Dúpẹ́ tí máa ń sọ yẹn. Ah, in fact, ẹ bá rí girl yẹn, ó sọ fún mi pé bí ọkọ òun ṣe lówó tó, in fact, ó sọ fún mi pé ₦30 million ló máa ń bá òun sùn every day. Ìwọ náà sọ bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká pàdé ní base sínsìnsìnsìn.
Olọmọ ife olókò káwọn kìíní sí báyìí. Ah, àwọn wo dírán.
Sir.
Dírán.
Sir.
Jọba ń wo àwọn tó ń kanlẹ̀kùn bẹ́ẹ̀.
Alright.
Ní gbé kìíní sí ìjọba ṣe.
Ó yá, dojú bolẹ̀. Ní kò dojú ẹ̀ bolẹ̀ tó dojú ẹ̀ bolẹ̀. Wọ́n ní kò dojú ẹ̀ bolẹ̀. Àwọn fẹ́ já ẹ́. Mo ní kò dojú ẹ̀ bolẹ̀. O tún bọ̀, o tún bọ̀, o fẹ́ kú sá. Ẹ̀hẹ́n.
Ala.
Ta ló lórí inú ilé náà?
Èmi ni, èmi ni.
Màá tú sí ẹ lórí.
Ìwọ lórí inú ilé yìí.
Gbójú ẹ sókè jọ. Gábàásì ìlú
àdáyàn mọ̀.
Mi ò mọ ọyàn, mi ò
jẹ́ wojú bàbá yìí dáadáa sá.
Mi ò rántí ẹ o, mi ò lè jẹ́ bí ọmọ o.
O ò rántí?
Mi ò rántí.
Nígbà yẹn, lábà yẹn, nílùú yẹn.
Old school jùgúnù, ṣe rí gbogbo wàhálà tẹ máa ń fa ládùúgbò, tẹkọ̀ máa ń ṣe bíi ẹ mọ̀ tó máa táwọn èèyàn máa ń fẹjọ́ sùn mí pé àwọn ọmọ ẹ̀rùn ládùúgbò àwọn náà ṣe báyìí. Mo ò fẹ́ mọ́, mo fẹ́ ṣe gbogbo fún yín sìn òun ni mo ṣe gbé yín wáyé síbí báyìí. Ṣe rí mọ́tò tí mo fẹ́ ara tì yìí, mo máa fún yín kọ́kọ́rọ́ mọ́tò yẹn sìn. Ìyẹn kò tún ṣe yẹn nìkan o, tó bá tún wá di ọ̀la láàárọ̀, ẹ máa bá mi ní ọ́fíìsì, máa fún yín ní check for ₦500,000.
Kò ní bàjẹ́ jáyà fẹ́ anybody tíwáìlè.
Torí mi fẹ́ kẹfà wàhálà mọ́ ni mo fẹ́ fún yín ní nǹkan tó fẹ́ fún yín. Ẹ Moruf ọmọ yìí dà, ẹ bá a mú kọ́kọ́rọ́ mọ́tò. Ó ṣe ẹ ta ni máa fún nínú yín sìn?
Bàbá, eré pé mi lójú ẹ̀ tutù, èmi kẹ́ fún.
Bàbá, ẹ má dàlú, ẹ má fún jàre, ẹ fún Gábà jàre.
Ok, máa ọ̀rẹ́ jẹun fún Gaba.
Èmi náà mo ń pàṣẹ àwọn méjì, ẹ̀yẹn fèmí ní ọkọ.
Ok, gbà ó ní. Wọ́n máa lọ́n tiẹ̀.
Jaya anybody. Tuale àbá 100 gbosa tuale àbá.
Ọmọ àmàjà bàbá. Bàbá àgbàlagbà tuale 100 gbosa tuale. Bàbá aláàánú tuale. Bàbá ìjókòó ẹjókòó ẹjókòó síbẹ̀. Gábà tí kìíní ẹ̀ bá kò nà bóyá àwọn tó jẹ́gẹ́ rú bá wọn nìyẹn. Bàbá o tuale 100 gbosa olórí ẹ dìde.
Ẹ ti sọ fún wa tó pọ̀ lóríṣiríṣi nílùú yẹn, tẹ́ bá dá wa máa wá dá yín mọ́. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń ṣe ẹnikẹ́ni máa ṣe o. Bàbá, ta ló ń jẹ́ Dúpẹ́?
Ìyàwó àfẹ́sọ́nà mi ni.
Ìyàwó yín ni, fine. Ẹ rí Dúpẹ́ yẹn gangan, òun ló na iṣẹ́ yẹn fáwa. Ọ̀rẹ́ ẹ̀ kan tọ́jọ́ ń rìn, ìyẹn jẹ́ olùgbèjà fáwa ní gbòòrò. Àjọ ń jẹ àjọ ń mu ni, bó ṣe ń lọ gan nìyẹn bàbá, tó gbadé bí nìyẹn o.
Bàbá olórí, ah, ìyẹn pọ̀ o. Ọlọ́pẹ́lọpẹ́ àwọn tó ti ṣe àwọn ọlọ́ta 50 Cent, àwọn no case gbogbo mo ṣe but nǹkan kan tó ṣẹlẹ̀ ni pé ìyàwó ẹ̀ Dúpẹ́ oníkébékébé ni, kò ń sọ wọn tó lè fẹ́, apààyàn gidi ni. Táwọn ò bá mú ẹ̀ ń sìn, o mọ̀ pé o ti waste nìyẹn.
Ẹ wá ẹ ń pẹ́ ẹ já ṣe kí ló ń.
Ọ̀gá dé èèyàn wa lílé iná wojú ó rántí ni.
Ọ̀gbẹ́ni dìde lẹ́jọ́, mo ní kó tó ya wèrè.
Gábà ó mọ bàbá ni, ó yẹ kó rántí náà.
Ọ̀gbẹ́ni, mo ní kó máa ní so, kí ló ń ṣe ẹ́? Bàbá o, kiri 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 kiri. Ẹ ayíwé padà o.
Àdìrán. Dúpẹ́ ti pa mí. Dúpẹ́ mo ti ṣìyàwó fẹ́.
Àti Dúpẹ́.
Wọ́n ló ń lo ibi tí tó ti ń tojọ́. Òun ló tojọ́ débi tí ọ̀rẹ́ ẹ̀ ti lọ sọ fáwọn eléyìí o.
Mo ti mọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti ẹ̀ pọ̀.
Ẹ wá àǹtí, ẹ wá ẹ tẹ̀lé kó jókòó náà. Ṣẹ́rí kúnlẹ̀ tó wá yìí kò ń sọ̀rọ̀.
Jẹ́ kó wà báyìí.
Ẹ wọ ẹni kó jókòó, kó jókòó, ìdọ̀bálẹ̀ ò kì í ṣe wà, jókòó. Ìdọ̀bálẹ̀ ò ń ṣe wà.
Jókòó, má fi kúnlẹ̀ pẹ́ni ẹlẹ́ni, jókòó.
Àǹtí mi, ẹ bá mi bẹ̀ bí yìí jọ.
Bàbá mi mò ń gbọ́ o.
Ẹ wo àǹtí, ṣé bẹ́ẹ̀ náà ṣe kékeré rí?
Àbí?
Mo dẹ̀ wọ́n pé bẹ́ẹ̀ ṣe wà yìí, ṣé gbogbo wà tí ẹ àbọ̀ Dúpẹ́ wọn iṣẹ́ gbúngbà tẹ̀ wọ́n á lé ọkọ bẹ́ẹ̀ ni.
O ṣeun bàbá mi, láti kékeré la ti sọ fún Dúpẹ́ wípé kó máa ṣọ́ ẹnu ẹ̀ yìí kí kò gbọ́ràn.
Ẹ wo, mi ìrírú eléèrè ìyàwó ti fẹ́ fẹ́ tó kù bí ọ̀sẹ̀ 2 tí mo ti sọ fún gbogbo èèyàn pé mo máa ṣe wedding o, mo máa ṣe marriage o, tí everybody ti gbọ́, tí gbogbo èèyàn ti mọ̀. Kó wá jẹ́ ìyàwó mi yẹn gan-an ló máa lọ máa fẹnu ṣe ṣọṣọṣọṣọ níta. Ṣẹ́rí bí wọ́n ti ń ṣe ṣọṣọṣọ káàkiri, ibẹ̀ ló tó sọ fún èèyàn kan, èèyàn kan tó sọ fún ní ẹ lọ sọ fáwọn amrọ̀bà.
Amrọ̀bà.
Bí ìjọ ṣàní mi mọ̀ mọ̀ bí ìjọ.
Ọmọdé yìí tàbí wí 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 ta wí tó ikú yé fẹnu ẹ ṣe tátàtà tó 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 kiri àdúgbò.
Làwọn yẹn wọlé náà ṣe girigiri, who own this house, who own this house?
Ẹ bá mi bẹ́ẹ̀ sísá.
Ọlọ́run kó jẹ́ àwọn èèyàn tí mo ti help rí làwọn amúrọ̀bà tó wá ń jọ́nà lọ́hùn.
Ọlọ́run mi o.
Kí làbá máa sọ?
Ẹni àwí fún ọba jẹ́ ó gbọ́ sórí ẹnu ẹ̀ yìí, a ti sọ fún ẹ pé kó máa jẹ́ kẹ́nu ẹ mọ́ ẹnu, kì í ṣe gbogbo ọ̀rọ̀ ló máa sọ níta gbangba. O fẹ́ pẹ́ni ẹlẹ́ni dúpẹ́, o fẹ́ pẹ́ni ẹlẹ́ni dúpẹ́, o fẹ́ pẹ́ni ẹlẹ́ni, o fẹ́ pẹ́ni ẹlẹ́ni.
Ẹ bá mi bẹ̀ àǹtí mi, ẹ bá mi bẹ̀.
Ẹ wo, ẹ má tẹ̀lé kí n parọ́ fún yín àǹtí, sẹ́rí kẹ́ máa bẹ̀ látẹ̀ní kẹ́ lo 6 months and a half ń bí, kò sí nǹkan kan tó jọ ẹ̀bẹ̀. Ẹ kàn máa jẹun àárọ̀ mọ́tọ̀sán wọ́n ti rọ̀lẹ́ bí ẹ máa dán yọ̀ ọ́ ni, kò sí nǹkan tó jọ sáyẹ ṣàṣọ fún kẹ́ máa lọ jẹ́jẹ́. Màá ní kí àbúrò mi kan kó fún ẹ ní nǹkan tó máa fi yàtọ̀ sí mọ́tò yìí.
Sẹ́yìn bá mi bẹ̀ bí ìjọ.
Ó máa fi mí sórí ìjókòó bí.
Bí ìjọ tó yẹ lọ, bí ìjọ tó yẹ lọ, àǹtí mi ò lọ.
Ó bá ní kí n bú so, ó ráyè ó yẹ̀yẹ́ mi, ó yẹ̀yẹ́ mi bí ìfi mi sórí ìjókòó lọ. Òríbi tó bá rí ara ẹ̀ dé, tó bá wọn ẹ̀ kó kú síbi, tó bá wọn ẹ̀ kó kú síbi. Adójú ti ní ọmọ kó bá mi.
Ibi ni máa kú síbi lẹ́yìn kankan. Oh, 2 weeks to my wedding, ayé mi o. Ẹnu òfófó yìí náà ṣáá ni tí mo fi léra mi kò ń di ẹrù mi, tí mo fi léra mi kò lọ́dọ̀ bí yìí. Ah, ẹnu mi kó má kó bá mi o. Ah, àṣé lóòótọ́ ni tó máa ń wí pé bí iṣu ẹni bá ta, a máa ń fọwọ́ bò jẹ ni.
Mi tiẹ̀ wá fọwọ́ bo tèmi jẹ́ rárá. Bẹ́ẹ̀ ni mò ń jẹ́ yànfùn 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 yànfùn. Tí mò ń ké sẹ́bí, tí mò ń ké sára, tí mò ń ké sí ọ̀rẹ́, kí wọ́n bá mi jẹ́nu ẹ̀. Hey. Ah! Jésù, wọn náà ló máa ké wá bá. Kò sẹ́lòmí tí máa ké lọ bá. Ìwọ Ọlọ́run ẹlẹ́dàá mi, gbà mí, ṣàánú mi. Ah! Má jẹ́ ń báyà yìí kú. Ah! Mo fẹ́ ẹnu kó bá ra mi, ẹnu mi yìí náà. Jẹ́ kó wàá tán báyìí. Ah! Pàkúté ẹnu mú mi lẹ́sẹ̀. Tèmi wá bá mi pátápátá. Ìwọ Ọlọ́run ẹlẹ́dàá mi, ṣàánú mi. Ẹ ṣàánú mi bàbá. Ẹ ṣàánú mi. Ah! Wàláì mi ní ṣe rẹ́ mọ́.
Pàkúté ẹnu, pàkúté amẹ́ràn máa bọ́, páńpẹ́ tí ìjẹran ó lọ. Pàkúté ẹnu ayé ni, ká má dáràn ayé, ká má lùgbàdì ẹnu. Pàkúté ẹnu burú. Báyé bá ń yẹni ká rọra ṣe o. Iṣu ẹni bá ta ká dọwọ́ bò ó jẹ ló tọ́. Ojú la rí o, a ò rí ikùn ènìyàn rárá. Agogo lẹ́nu ká ṣọ́ra fún o, kó má bàa pani. Pàkúté ẹnu, pàkúté amẹ́ràn máa bọ́, páńpẹ́ tí ìjẹran ó lọ. Pàkúté ẹnu ayé ni, ká má dáràn ayé, ká má lùgbàdì ẹnu. Pàkúté ẹnu burú. Pàkúté ẹnu, ẹnu lágbára o. Àwọn lòlóòtú ọ̀rọ̀, ká ronú sí ọ̀rọ̀ tá ó sọ. Ká má bàa lu páńpẹ́ ẹnu láyé, kó má bàa dàbámọ̀ nígbẹ̀yìn ọ̀la. Pàkúté ẹnu, pàkúté amẹ́ràn máa bọ́, páńpẹ́ tí ìjẹran ó lọ. Pàkúté ẹnu ayé ni, ká má dáràn ayé, ká má lùgbàdì ẹnu. Pàkúté ẹnu burú. Olúwa ṣọ́ wa lọ́wọ́ abo abẹnú bíbẹ́, abẹnú bí abẹ olúkóńdó. Pàkúté ẹnu ni wọ́n fi rán ọkọ wọn níṣẹ́. Ibi ọkọ òde wọ́n á ròyìn kọjá bẹ́ẹ̀. K'Olúwa gbà wá o lọ́wọ́ irú wọn. Pàkúté ẹnu, pàkúté amẹ́ràn máa bọ́, páńpẹ́ tí ìjẹran ó lọ. Pàkúté ẹnu ayé ni, ká má dáràn ayé, ká má lùgbàdì ẹnu. Pàkúté ẹnu burú. Ogun bá gbóná jìrìjìrì, ogun ìta ò lágbára bíi tilé. Ejò kì í jàgbàdo, àkóbá nílé kùté ilé. Olúwa gbà wá lọ́wọ́.